أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله حمدا حمدا، وله الشكر شكرا شكرا، ونثني عليه ثناء ثناء، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه على حبيبه محمد وعلى آله وأصحابه ومن سلك مسلكهم ونهج منهجهم واتبع هداهم إلى يوم الدين. أما بعد. Lẹ́yìn tí a kí Ọlọ́run, tá a dẹ̀ dá ọpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún un, a kí a yìn lórí àwọn àrà àti àwọn mèremère oore tí ń ṣe fún wa tí ò dáwọ́ rẹ̀ dúró, oore ọ̀sán àtorí òru, oore ìgbà tó ti kọjá àti tí ń ṣe lọ́wọ́ àti tí ó tún máa ṣe. A dúpẹ́ rẹ̀ fún lọ́pọ̀lọpọ̀, ọpẹ́ ẹni tó mọ̀ọ́re. A dúpẹ́ fún lọ́pọ̀lọpọ̀, ọpẹ́ ẹni tó nígbà fún. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọpẹ́ ẹni tí ń wá lékún. Àbẹ́lọ́run kọ́mọ́ṣà léwa kún lóore, kó léwa kún lọ́lá àtọ́là. Àtọ̀rọ̀ kí Ọlọ́run àti gẹ̀rẹ̀ fún Ànábì Muhammad. Ọlá Ọlọ́run kó bá gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti lọ, bẹ́ẹ̀ ni kó bá gbogbo àwọn tí wọ́n tọ ojú ọ̀nà wọn, bẹ̀rẹ̀ látòrí àwọn tí wọ́n pẹ̀lú wọn jíṣẹ́, tó fi dórí gbogbo àwọn tí wọ́n tún dé lẹ́yìn àwọn náà, àwọn àfa àtọkọ wa ń kéwú, àwọn òbí tí wọ́n bí wa tí wọ́n tọ́ wa rí báyìí. Kánú Ọlọ́run kó bá gbogbo wọn gbé, kó dẹ̀ dórí gbogbo ẹ̀yin àtẹ̀mí náà tá à ń wúra wa gbọ́ra wa ní dédé àkókò yìí. Mo kí yín ní kíkí tó lóore jùlọ, kíkí Islam, kíkí tó lóore jùlọ, kíkí imani. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. A káàbọ̀ sí orí ètò wa, ètò yín, ètò tí a máa mú wá sí ti gbọ́ ara wa ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ nípa ethics of marriage, àwọn ìwà ọmọlúàbí tí Islam kọ́ wa tó fẹ́ kó wà lára wa nípasẹ̀ àlọ́kọ, nípasẹ̀ àlàyà, kí a fi lè gbé ayé rọrùn, ká fi lè bímọ rọrùn, ká tọ́mọ rọrùn, ká jèrè ọmọ lọ́nà rọrùn, kó tó di pàṣẹ ètò wa lọ jèrè ìjọ àlùkìyàmọ̀. Ńlá mú lẹ́sẹẹsẹ là ń dára wa lẹ́kọ̀ọ́ láti inú tírà àfáwà àgbàní al-Imam Abu Hamid al-Ghazali, tírà rẹ̀ Ihya Ulumuddin. Níbẹ̀ láti mú àwọn ẹ̀kọ́ náà jáde fún wa nínú chapter tó pè ní Kitabu Adabi Nikah, chapter tó sọ̀rọ̀ nípa àwọn ethics marriage. Al-Imam al-Ghazali ó bá ọ̀rọ̀ débi tí ń sọ àwọn àléébù tí ń bẹ níbi marriage. Nǹkan ò ní dáadáa kọ́ mọ̀ níbi tí ó kù díẹ̀ sí. Àwọn ìṣòro tí ń bẹ nínú marriage tí àwọn kan wò tán fi ti torí ẹ̀ sọ pé àwọn ò ní marry. Níbẹ̀ la bá ọ̀rọ̀ dé fúnra wa tẹ́ ẹ̀ bá gbàgbé. Ó wá bá ọ̀rọ̀ dé rí ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn àdánwò tó tóbi tó tóbi tó wà nínú marriage. Ẹlẹ́ẹ̀kẹta yìí náà ló fi parí gbogbo ẹ̀. Ó sọ wípé an yakuna al-ahlu wal-waladu shaghilan lahu anillahi ta'ala. Kíyàwó tó fẹ́ fẹ́, ọmọ tó fẹ́ bí, kó wá di tí ó kú ọ láìrójú, tí ò ní jí orí tọ́lọ́run ṣe mọ́. Marriage tó fẹ́ torí bọ̀, nínú tó yẹ kó gbéyẹ̀wò kó tó torí bọ̀ ni pé ṣé tó bá torí bọ̀ bẹ̀, ṣé ò ní yọrí kúrò nínú mọ́ṣáláṣí? Ṣé tó bá tẹsẹ̀ bọ̀ bẹ̀, ṣé ò ní bẹ́sẹ̀ sẹ́yìn nídìí tọ́lọ́run? Ń bẹ nínú ọkọ tá a máa fẹ́, tí wọn náà mọ̀ pé látìgbà tó ti délé rẹ̀, òun jìnnà sọ́lọ́run sí ni. Ń bẹ nínú ìyàwó tá a máa ń fẹ́, táwa náà mọ̀ pé látìgbà tí lágbájá ti dé ọ̀dẹ̀dẹ̀ mi yìí, ìrun mi ń gúnrégé tẹ́lẹ̀, kò gúnrégé mọ́, ẹ̀sìn mi dáa tẹ́lẹ̀ jù báyìí lọ. Ìyàwó ń ṣe sábàbí kíyàn dọ̀tọ̀ Ọlọ́run, ọkọ ń ṣe sábàbí kíyàn dọ̀tọ̀ Ọlọ́run, kódà ọmọ lè sọ àwọn òbí rẹ̀ dọ̀tọ̀ Ọlọ́run. So ńgbà míì márìjì lè jẹ́ àdánwò tí ó ṣe sábàbí àti ríbinú Ọlọ́run àti dọ̀tọ̀ Ọlọ́run. Àfáà wa ń fẹ̀ sí, ń fẹ̀ lójú, ń ṣàlàyé síwájú. Ó ní a máa ṣẹlẹ̀ nínú márìjì tí ó máa jẹ́ sí pé jadiba lahu ila Talabi dunya. Márìjì yẹn gẹ́gẹ́ ni ó tì ọ́ dédìí mo fẹ́ wá ayé, mo fẹ́ wá ayé. Níjọ́ tí wọ́n nìkan dá yé ara rẹ̀ ṣe, O feel threatened financially ní pé dandan dandan ni kó wówó ń tipa, but nígbà tọ́mọ ti kún, tíyàwó ti kún, wọn náà fẹ́ bẹ́gbẹ́ pé o fẹ́ ṣe wọn àrà tẹ́gbẹ́ ń ṣe fún ìyàwó àti fọ́mọ, o fẹ́ rán ọmọ lọ ilé ìwé tó yẹ, ọmọ wa sá eré. Àwọn àsìkò tó ń sá eré yẹn, ẹ̀rí kó ti sọ point kan sẹ́yìn tóun náà jọrú eléyìí nípa ibi tí ìyàwó àtọmọ tí máa ń múyàn sá eré kọlu haram. Point eléyìí, point míì tóun tún yàtọ̀ ni point wípé brother wa tẹ́ ń béèrè nípa ọ̀rọ̀ abortion, à ń bọ̀ wá attend sí, kò tí ì kàn ní. À ń rí comment yín, jazakumullahu khairan. So ìyẹn kọ́kọ́ má rì ná kó tó lóyún, àbí tó bá lóyún tán ní ọmọ àkànṣe ò lè abort àbí ò lè abort. So à ń tò lẹ́sẹẹsẹ ni, kò gbọ́dọ̀ dàrú. Pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá ti bá ọ̀rọ̀ débi ní tẹ́ ń pè ní family planning, à ń bọ̀ wá sọ̀rọ̀ nípa abortion pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run rán wa létí. Àtàwọn ìbéèrè míì náà táwọn ẹlòmíín fi ránṣẹ́ sí wa, à ń document wọn kalẹ̀ ká lè fi wọn sínú context tó yẹ, kó má yẹ sí pé a máa lọ wájú, a máa padà sẹ́yìn. Now, a sì wà níbi pé ṣé ká marry, níbẹ̀ la sì wà. Ṣé ká má marry, wàhálà wo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èrè wo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ó ní marriage àmọ́ tini dédi kíyàn máa wá ayé ní tipa, kíyàn máa sáré ọ̀la ní tipa. Níbẹ̀ nínú àwọn èèyàn tẹ́rí tán ṣoògùn owó, tán ń gbérí èèyàn káàkiri, èèyàn bá bí ẹlòmíín nù wọn, ìyàwó ẹ̀ ló lé e lárí, bóyá ìyàwó lọ sọ̀rọ̀ burúkú gbá lórí, ìyàwó lọ sọ̀rọ̀ burúkú gbá lórí ló jẹ́ kóun náà máa sá àríkárí káàkiri rìnrìnkúrìn. Yóò máa sáré bí kathrati jam'il mali, ní pé mo fẹ́ kó owó gidi jọ, nítorí pé ọ̀rẹ́ rẹ̀ kan gbà ìyàwó ẹ̀ wọ́n á pè ẹ́ẹ̀, nítorí owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ló fi ń yán ìyàwó mi lálẹ́, àbí? Ok, owó yẹn èmi náà dẹ̀ bá wọn ní gbogbo tí ó bá lè cost mi, kò bá cost mi lẹ́mìí mi, èmi náà bá wọn ní bẹ́ẹ̀. Yóò máa wá sá eré pé mo fẹ́ kó owó jọ. Kathratu jam'il mali wa iddikharihi lahum, ó fẹ́ káwọn ọmọ náà rí nǹkan dé bá lárí tí ń sá, ó fẹ́ make investment kó lọ jàrá property kó pọ̀ nítorí àwọn ọmọ. Wa Talabi tafakhuri wa takathuri bihim, ó fẹ́ fìyàwó ṣe yànga kí ẹ rí ìyàwó ẹ̀ ní, ẹ̀ raṣọ tí ìyàwó rẹ̀ wọ̀, ẹ̀ wo gold tí ń bẹ lọ́rùn ìyàwó rẹ̀, ẹ̀ wo àwọn ọmọ rẹ̀, láti kékeré làwọn ọmọ yẹn ti ń lo mọ́tò. Ó fẹ́ fi wọ́n ṣe yànga, ó fẹ́ fi wọ́n gba yìí. Eré yẹn ní ń sá, àwọn ọmọ àtìyàwó wa di fìtínà fún àwọn yẹn ní ó padà sọ dọ̀tọ̀ Ọlọ́run. Ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n là Nabi sallallahu alayhi wa sallam ó sọ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n lọ sọ kalẹ̀ pé wọ́n ní khairu nasi ba'da al-mi'atayn, lẹ́yìn tóun bá fayé lẹ̀ tán, 200 years after, wọ́n fọ̀rọ̀ yìí ti sọ́dọ̀ ànábì ìpè àwọn èèyàn tí ó dáa jù láyé ńgbà náà, èyí táwa ń sọ̀rọ̀ lé ní 1,000 almost 500 years after, 1400 years after ti kọjá báyìí lẹ́yìn ikú ànábì. Wọ́n là ànábì ń sọ ń jọ̀hún lọ́hùn sallallahu alayhi wa sallam wípé lẹ́yìn tóun bá fayé lẹ̀ 200 years, 100 lọ́nà méjì ọdún tí ó tẹ̀lé, àwọn èèyàn tí ó lóore jù láyé ńgbà náà, àwọn alkhafiful hadh alladhi la ahla lahu wala mal, àwọn èèyàn tó jẹ́ sí wípé wọ́n fúyẹ́ lọ́wọ́ àwọn èèyàn, kò lówó lọ́wọ́, kò níyàwó, kò bímọ, ara yóò sọ pé kò rí bá ti ṣe, àwọn tí ó kù tí ó lóore jù láyé ńgbà náà nù. Wọn là nàbì sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam, bó fẹ́ pé àdìsí yẹn ò lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n tún ní bòmí ànábì sallallahu alaihi wasallam òun lẹ́sẹ̀ ńlẹ̀ níwọ̀nba. Wọn ló ní yáàtì ala nasi zamanun, àsìkò kan bọ̀ wá káwa mọ́lé ayé, yakunu halaku rajuli ala yadi zawjatihi, ìparun ọkùnrin, ìparí ọkùnrin yóò máa ṣẹlẹ̀ látọwọ́ ìyàwó ẹ̀, títí ẹ̀ ó bá bàjẹ́, tí ó bá dọ̀tọ̀ Ọlọ́run. Ẹ wò ó dáadáa, ìyàwó rẹ̀ lọ́wọ́ sí i, bóyá ìyàwó rẹ̀ ló ti ọ̀rọ̀ mọ́ níkùn tí ò jẹ́ kó rọ́lọ́run bá dọ̀ rẹ̀, ó ti fẹ́ jáwọ́ ń bí aburú tí ń ṣe. Ìyàwó rẹ̀ ní sọ fún pé kí lá máa wá jẹ. Allahu Akbar. Ẹrú Ọlọ́run kan látòrí social media yìí náà ni wáàsí kan lọ́dọ́ tá a ṣe, ìrántí wáàsí ọ̀hún mọ́, yóò ti máa lé lọ́dún kan báyìí. Ó ń tàn wá message mi, ìrántí oko òǹkó ń tàn gan mọ́, ó ti pẹ́ díẹ̀, kódà ìrí picture ń tàn. Ó ṣá message mi, ó ń tàn wá ọ̀rọ̀ wà, àwọn fẹ́ ká sọ̀rọ̀, ṣé ẹ lè drop voice note náà, àwọn fẹ́ ká sọ ọ́ ní direct call. Aṣàmójọ́ a sọ̀rọ̀, wọ́n á sọ ìtàn ara wọn fún mi. Bọ́lọ̀ ń fẹ́ arákùnrin náà, iṣẹ́ tí wọ́n ń ṣe tán fi ń jẹun, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún mi o, Iṣẹ́ yahoo ní, iṣẹ́ jìbìtì ni. Wọ́n láwọn dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ ọdún ti pẹ́. Ní pé ká léèyàn rí nǹkan kójọ, èèyàn lọ́lá, èèyàn lọ́lá, àwọn rówó kójọ ń díẹ̀ gan ni o. Àwọn kọ́ ilé mọ́ ilé, àwọn ní mọ́tò lóríṣiríṣi, kódà àwọn kọ́ mọ́ṣáláṣí nídìí iṣẹ́ táwọn ń ṣe yìí, tí èsì mọ́ṣáláṣí kan. Àwọn tún láwọn contribution lóríṣiríṣi táwọn máa ń ṣe fún ẹni tí ń bà wọ́n nú jẹ́ ni pé ìmáàmù nínú tí ń bà wọ́n nú jẹ́, kí mọ́ni tí ń bà wọ́n nú jẹ́ nìkan, ìmáàmù mọ́ṣáláṣí àwọn táwọn kọ́, ìmáàmù yẹn mọ ṣọ́ọ̀ṣì táwọn ti ń rówó. Ìmáàmù yẹn ò dẹ̀ fijọ́ kan sọ fáwọn pé káwọn jáwọ́ rí, tí ń jẹ́ káwọn máa wòye pé owó dọ̀tí ṣe bá lọ́lọ́run kì í gbé owó dọ̀tí. Ẹni ìmáàmù yẹn ní tí wọ́n sọ fáwọn pé ẹ Ọlọ́run ṣàforíjìn, Ọlọ́run ṣàforí, bí situation lù yìí ṣe rí ni bó ṣe gbà ní. Àáfàá ni sọ fáwọn bẹ́ẹ̀. Wáàsí táwa kàn ń ṣe lórí social media tá a máa ṣe sírí atẹ́gùn tá àti ẹ̀ nírẹ̀yìn tá à ń bá sọ̀rọ̀ gan ní wáàsí kan ni wọ́n gbọ́ ń bẹ̀ ń pa owó haramu àbí nǹkan kan ló dà ipá sọ. Wáàsí yẹn ni ó dẹ́rù Ọlọ́run bá wọn. Àáfàá àwọn fẹ́ jáwọ́, kódà báwọn ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ti lo wáàsí díẹ̀ already. Client kan bẹ táwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbá ní ó dákọ̀ lú Amẹ́ríkà, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ sanwó ni. Níbi táwọn ti tó iṣẹ́ rẹ̀, táwọn ti parí iṣẹ́ rẹ̀ pátápátá dé, àwọn ń sọ fún client yẹn pé kọjọ irọ́ làwọn ń pa látijọ́ yìí, nítorí obìnrin ló kà sí pé òun bá sọ̀rọ̀. Àwọn ọmọ báwọn ṣe máa ń ṣe, obìnrin ló kà sí pé òun bá sọ̀rọ̀, òun mọ bóun ṣe change ohun tí ó dòun obìnrin pátápátá. Ọdẹ tí wàá yóò fẹ́ pátápátá, ó ti wọnú love, kọ̀ mọ́ ẹ̀pọ̀kùnrin lòun bá deal. Ọ̀hán ni òun wá pé òun sọ fún un pé gbogbo owó pátápátá tóun sọ fún un pé kó send fún business fún un pé irọ́ ni gbogbo ẹ̀, òun èso obìnrin o, àmọ́ òun fẹ́ repent. Wọ́n ní client yẹn ṣe ń dà wọ́n láàmú pé ànírọ́ níṣẹ́ ibi tí client yẹn ti gba àwọn gbọ́dé ń tún wá ń gbàgbọ́ pé ìtàn ṣẹ̀ṣẹ̀ ń wí ìnirọ́ kì í ṣe ti tẹ́lẹ̀. Wọ́n ní ìtí ń dẹ́rù bà wọ́n ni pé àwọn míì táwọn ti jẹ ń kọ́. Àáfàá báwọn ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, aṣọ táwọn wọ̀ ní ìtàwọn bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, pé inú mọ́tò àwọn làwọn wà, àwọn kúrò nínú ilé wá make call nínú mọ́tò ni. Aṣọ táwọn wọ̀ yìí, iṣẹ́ yìí náà làwọn fi rà. Táwọn bá túbá, to what extent ló yẹ káwọn fi túbá, toró ti sú àwọn báyìí. Gbogbo táwọn ní tó fi máa yànnú lé owó yìí náà làwọn kó jọ débẹ̀, kò sí owó míì. So táwọn bá túbá pé mọ́jẹ̀mú táwọn yẹn gbọ́dọ̀ mú un ṣe, gbogbo tí ń jẹ́ nǹkan tí ń bẹ nínú ilé tó fi mọ́ sọ́kẹ́tì, gbogbo ẹ̀ pátápátá ló yẹ káwọn fi ṣe sàárà dànù. So bó ló ṣe yẹ káwọn túbá? Ìbéèrè tán fẹ́ bí mi gẹ́gẹ́ nù. Kí ṣe gbogbo ẹ̀ pátápátá náà ló yẹ káwọn tó fi mẹ́ni tí ń bẹ nínú ilé, ráàgì tí ń bẹ nínú ilé, kípẹ́ẹ̀tì tí ń bẹ nínú ilé, ṣé gbogbo ẹ̀ náà pátápátá? Torí àwọn ò fi nǹkan kan míì kún iṣẹ́ ìtọ́ta yọ iṣẹ́ jìbìtì. Àwọn ọ̀rẹ́ àwọn ti wá mọ̀ wípé àwọn fẹ́ quit, àwọn tí ń jáwọ́. Àwọn táwọn lè dá owó wọn padà, àwọn ti dówó àwọn òyìnbó mélòó kan padà. Àwọn owó kan náà ń bẹ tó ṣòro dá padà fáwọn nísìnyí, táwọn bá láwọn dá padà, àfàìmọ̀ kan mọ̀tò fọlọ́pàá gbé àwọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ni o. Ní tí wọ́n fẹ́ lò ń bẹ̀ ni pé àwọn tí wọ́n ń gbìyànjú àti tú báyìí, ìyàwó á há àwọn lọ́rùn pé à kí lámọ̀ wá jẹ, ṣe fẹ́ dá wa padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ ni. Ìyàwó àwọn ọ̀tá kó káwọn tú bá báyẹn náà, àmọ́ nígbà tí ń di pé tó fi mọ́ mọ́tò, àwọn tí ń pláàni báwọn ṣe ta mọ́tò ni wọ́n á ń pè eléyìí ti pọ̀ ju, táwọn wà ní gún mọ́tò mọ́ ní tẹ́ wàá ta lé ní tẹ́ wàá. Ó ní ọ̀rọ̀ tá nàbí sallallahu alaihi wasallam sọ yìí, ìpè yakunu halaku rajuli ala yadi zawjatihi, bí téèyàn ó ṣe bàjẹ́ látọwọ́ ìyàwó ẹ̀ ni ó ṣe wá lọ́wọ́ gbẹ̀yìn ayé. Ọ̀rọ̀ ni ó fi tì í dédìí ogun owó, ìmọ̀ràn ni ó fi tì í dédìí kó má lè túbá, kó má lè jáwọ́ ń bí aburú. Ìyẹn obìnrin sọ́kùnrin, ọkùnrin náà máa ṣe bẹ́ẹ̀ fún obìnrin. Àìmọye obìnrin ló lẹ́sìn tẹ́lẹ̀, nígbà tó délé ọkọ lẹ̀sìn jábọ́ mọ́ lọ́wọ́, pé ọkọ òun kò lè gbádùn ìbálòpọ̀ tẹ́ ẹ̀ bá kọ́kọ́ mutí ná, kì í mutí láti ilé bàbá rẹ̀. Nípò òun fẹ́ tẹ́ ọkọ òun lọ́rùn, kọ́kọ́ òun má wò ta, kọ́kọ́ òun má wò ta, kọ́kọ́ òun má wò ta, ló fi dọ̀mùtí. Kọ́kọ́ òun má wò ta. Àwọn èèyàn ń bẹ tí ọkọ láya ń bẹ tí wọ́n tún máa ń invite obìnrin míì wá pẹ̀lú wọn nínú ilé, tí wọ́n láwọn fẹ́ ṣe two sum, wọ́n wàá gbé aláṣẹ́wó kan wá sí kẹta wọn lérí bẹ́ẹ̀dì, ọkọ àti ìyàwó. Oríṣiríṣi ní ìṣẹ̀lẹ̀ ń sìn ọ́. Gbogbo ẹ̀ obìnrin ń ṣe nítorí pé òun ṣàfẹ́ dùn ọkọ òun nú, òun fẹ́ tẹ́ ẹ lọ́rùn. Yakunu halaku arrajuli ala yadi imra'atihi. Ala nabi sallallahu alayhi wa sallam ní nígbẹ̀yìn ayé, bí tọkùnrin ó ṣe bàjẹ́ kò ní sẹ́yìn ìyàwó ẹ̀.
Wa abawayhi, àbí nígbà míì àwọn òbí méjèèjì ni ó tarí ẹ̀ sínú náà. Wa waladihi, àbọ́mọ rẹ̀. Wọn là nàbí ní yu'ayyirunahu bil faqr. Àwọn tó yẹ ká máa bùn ní sùúrù pé ṣe sùúrù àìríjẹ, iṣẹ́ tẹ́ wá lọ wọ́n ní ọ̀bọ sí, ẹ mọ̀ wọ̀rí, Ọlọ́run ó ṣe mí. Àwọn ló yẹ ká máa fọ̀rọ̀ tútù bọ̀. Yu'ayyirunahu bil faqr, àwọn ni wọ́n máa fòṣì bú, àìríjẹ àwọn ni wọ́n máa fi bú, in tí ò ní àwọn máa fojoojúmọ́ hàn. Tàtọ́ wọn bá darí iléèwé, yóò máa sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ó ti rówó òwe kan san, àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń wọṣọ kan, tí wọ́n ń ṣe kinní kan, yóò máa sọ fún bàbá. Ìyá náà tún máa wá fi hàn bàbá pé tó ẹgbọ́n tọ́mọ yín sọ ni, ó láwọn ọ̀rẹ́ òun kan ṣe kinní kan, wọ́n ń tẹ́ǹtì ẹ̀ ní, wọ́n ń lé lárí. Àwọn lè mọ̀mọ̀, wọ́n dẹ̀ lè mọ̀ọ́mọ̀ nígbà míì pẹ̀lú pé ó ti sa agbára, ó ti ṣe gbogbo ohun tó lágbára àti ṣe. Obìnrin ó tún máa sọ fún un pé ìyá alágbájá, ọkọ rẹ̀ ń ti ń fún un ní allowance tí ń fún un lóṣooṣù ní iye báyìí ní san fún un ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ ní tó mọ̀ nípa agbára tọkọ wọn ọ̀ká. Wa yukallifunahu ma la yutiq. Wọn là nàbì ní ìyàwó lè máa làbọ̀ yẹn lọ́rùn, àtọmọ àtòbí ńgbà míì wọ́n máa làbọ̀kùnrin lọ́rùn ntagbára rẹ̀ ọ̀ká, lọ́wọ́ nǹkan báyìí wá, lọ́ọ́ ṣe nǹkan báyìí. Fayadkhulul madakhila, yóò máa wá fèrè jágbó káàkiri ibi tó yẹ kó torí bọ̀, ibi tó yẹ kó torí bọ̀ yóò débẹ̀ ló kọ́ pé òun fẹ́ tẹ́yàwó àtọmọ lọ́rùn. Alladhi yadhhabu fiha dinuhu fayahlik. Àwọn ibi tí yẹn máa torí bọ̀ tẹ́sìn tí máa jábọ́, o ò ní gbẹ́sìn wọbẹ̀ kó gbẹ́sìn rẹ jáde padà, ó di kèfèrí kó tó jáde ńbẹ̀. Àwọn ẹbẹ̀ lọkùnrin ọmọ wa torí bọ̀ nítorí pé ó fẹ́ dùn ìyàwó nú. Irú márèjì bẹ́ẹ̀, orí ibú nìyẹn mú bọ̀ ńbẹ̀. Márèjì tó bá ti mọ̀ pé yóò sọ ọ́ dẹni tí ó dọ̀tọ̀ Ọlọ́run, wọn ní ronú sí kó tó torí bọ̀ o, torí nítorí fẹ́ lùzì ńbẹ̀ pọ̀ ju nítorí fẹ́ géènì lọ. Nítorí fẹ́ lùzì ńbẹ̀ ọ̀pọ̀ ju tí ó fẹ́ géènì lọ. Arábìnrin kan fi gbogbo ara ya tàtú, gbogbo ara pátápátá ya tàtú kẹsàrà, ó sì kéwú níwọ̀nba, ó sì jáládùá àwọn tẹ́ mọ́ sin lọ́hùn yẹn ni. Àmọ́ tó bá múra ẹ̀ ṣe bá láṣẹ́wó pọ́nbélé tí ò tiẹ̀ mọ́ lọ́hùn tí ò mẹ̀sìn ni. Ǹjẹ́ kí ló dé tó wá dì báyìí? Wọ́n ní àwọn ọlọ́kọ̀ òun ni pé òun ò láìkì ẹ̀, àmọ́ ntọ́kọ̀ òun fẹ́ ni ọkọ rẹ ló fẹ́ kó dì báyìí, ó sì fẹ́ tẹ́ ẹ lọ́rùn. Ṣé tó bá tẹ́ ẹ lọ́rùn, tó bá jèrè ẹ̀ láyé, tó bá rírì rẹ̀ jẹ́ njọ́ àlùkìyámọ̀ ńkọ́? Ọ̀dà aláyé ọ̀hún gan sí ẹ̀ máa rírì ọkùnrin jẹ tán. Tó bá ṣe díẹ̀, ó tún lè lóun fẹ́ fẹ́ lòmí, ó lùzì ayé, ó tún lùzì ẹ̀sìn nítorí pé ó fẹ́ tẹ́ ọkọ lọ́rùn. So níbi márèjì ńgbà míì, ìyẹn máa dọ̀tọ̀ lọ́n bọ̀ níbẹ̀. Imam Ghazali ó tún ní ẹ nígbà míì nínú márèjì tí yẹn fi gbọdọ̀ ronú sí kó tó torí bọ̀ ìpérú èwo ni wọ́n fẹ́, òun ni pé nínú tí ìyẹn máa kán jẹ́ ńbẹ̀, ìyẹn ó ju ẹ̀sìn nù, tí ó dẹ̀ jẹ́ pé sábàbí rẹ̀ al-igraqu fi mula'abati nisa wa mu'anasatihinna wal im'an fi tamattu'i bihin. Kéèyàn tẹ̀rì pátápátá, kéèyàn tẹ̀rì pátápátá sínú adùn obìnrin, adùn ọmọ, adùn ọkọ, kéèyàn wá tẹ̀rì kọ́mọ́rì bí jáde mọ́. Nínú àrà tí márèjì máa fi yẹn dá tí wọn lànà Nabi sallallahu alaihi wasallam sọ ní pé alwaladu mabkhalatun wa majbana, alwaladu mabkhalatun wa majbana. Kábímọ láyé, a máa sọ ní dojo, a sì máa sọ ní dáhùn. Ibi tó yẹ kó o ti náwó nígbà tó o bá single, ó ní lè náwó bẹ́ẹ̀ mọ́ tó o bá ti marry. Ọmọ ronú ọmọ, ọmọ ronú savings, kódà ó lè sọ ẹ́ dáhùn tó ní lè yọ zàká mọ́, ò ní lè ṣe sàárà mọ́. Gbogbo ẹni tẹ́lẹ̀ ẹni tó ti máa tọ́jú inú ẹbí, èmi náà lọ́mọ tèmi náà, èmi náà lọ́mọ tèmi náà. Kí alwaladu mabkhalatun wa majbana, ọmọ lè sọ ní dáhùn, ó sì lè sọ ní dojo. So Imam Ghazali ní kíyàn wá tẹ̀rí bọ, kíyàn tẹ̀rí sínú pé mo fẹ́ ṣàdùn obìnrin, mo fẹ́ lọ ẹ̀mí mo fẹ́ máa ṣe ẹ̀mí. Ọfà kó ló ó lè fa kọ́ máa lọ múmukúmu, kọ́ máa lọ lólòkulò, kọ́ máa fàfàkùfà, nítorí pé òun ṣàfẹ́ tẹ adùn tí ò lópin ní ń wá káàkiri, adùn tó lè rópin ẹ̀, adùn tẹ́pẹ̀ ní adùn sex, adùn tí ò lópin ni. Gbogbo ọtọ́ fẹ́ ṣe ra rẹ̀ léṣe nítorí obìnrin àti ọtọ́ fẹ́ ṣe ra rẹ̀ léṣe nítorí ọkùnrin. Tọ́ra dùn yẹn, Imam Ghazali ń sọ bìkan nù tíra ya àká ni, tọ́ra à ń ṣe ní àkàn mú àwọn bìkan bẹ̀. Oníṣẹ́ rádùn tí ọkùnrin àtobìnrin máa ń mú nínú ìbálòpọ̀, adùn kò sí bó ṣe lè gùn, bó ṣe lè lọ́ǹgì tó, adùn ṣẹ́jú ni lọ́dọ̀ ọkùnrin o. Ẹnu ṣẹ́jú ìgbà tó fẹ́ rìlíìsì òun náà ládùn yẹn ń bẹ lára ẹ̀. Ṣé gbogbo tó ṣáájú àti tó kán yẹn o, wàhálà lásán ni. Adùn yẹn gẹ́gẹ́ kò tó ṣẹ́jú nígbà tí nǹkan fẹ́ jáde lára ẹ̀.
Bẹ́ẹ̀ náà lóbìnrin. Ẹni ṣe ẹ̀rádùn yẹn, òun ládùn tí yóò last, tí ó long lálìjánnà fún gbogbo ẹni tọ́lọ́run bá ní orí bẹ́ẹ̀ wọ̀, ọlọ́mọdé àṣewà lọ́mọ àlìjánnà. Wọ́n á fi ẹ̀kan kan díẹ̀ rẹ̀ kan sí wa lẹ́nu láyé ká lè ṣiṣẹ́ tó wọ́ọ̀sì ti alkiyama. Ó ṣé bá alkiyama ṣe dùn tó ní ẹ̀jẹ̀ àṣiṣẹ́ rẹ̀. So adùn yẹn kéré tayọ tó yẹ kó bá yé rẹ jẹ́. Tó bá tiẹ̀ aráyé rẹ bàjẹ́, kò yẹ kó bá alkiyama rẹ jẹ́. Adùn kékeré kó wá ti torí rẹ̀ bàyí tí ó jẹ́ everlasting one jẹ́. Nítorí adùn obìnrin, adùn ọkùnrin, ẹ wáyé, ẹ wo iye ẹ̀ṣẹ̀, ẹ wo iye orí ibú táwọn èèyàn ń ṣe ń bẹ̀. Kódà kan tó ṣe marriage, ń pé nítorí ń pé òun like obìnrin yìí, oògùn ọ̀fẹ́ ẹlòmíì ṣe pé kó lè ṣe tòun, yọ wàá ṣoògùn ọ̀fẹ́, wọ́n lẹ́sìn lòdì sí. Àwọn èèyàn ń ṣẹbọ látara oògùn ọ̀fẹ́. Kódà ẹlòmíì ó ṣe, yóò pidán látara oògùn ọ̀fẹ́. Tó ẹ bá wá ṣe dúdú ẹ̀, tó gbẹ̀ṣẹ̀, tó bá bínú Ọlọ́run pàdé, èrè wo ló jẹ níbẹ̀? Ìṣìgálò ánìláì tí ń sọ fún wa nù pé ọ̀ọ́dọ̀tọ̀ Ọlọ́run látara marriage nígbà míì tó bá ṣọ́ra, látara adùn ọkùnrin àti látara adùn obìnrin náà ń ṣoògùn sọkùnrin. Ìfẹ́ kọ́kọ́ mi ó wo bòmíì, ìfẹ́ kọ́kọ́ mi ó fẹ́ yàwó kejì, àbí ó tiẹ̀ ti níyàwó méjì already, tó bá ti dé yàrá ìyàwó kan kó má rí bí perform, tó bá dé yàrá ìyàwó kan ni kó má rí bí ṣe. Àwọn oògùn yẹn náà obìnrin ń wá káàkiri, bọ́kùnrin ti ń wó oògùn káàkiri tí wọ́n fi bóbìnrin lò, àbí tó wọ́n fi sọ obìnrin dẹrú, ọkùnrin ṣerú ẹ̀ náà lóbìnrin náà ń wáyé tó wọ́n fi sọkọ òun dẹrú. Ẹni ọwọ́ rẹ̀ bá kọ́kọ́ tẹra wọn ni kálukú jọ ń dẹra wọn. Ikú ń dẹ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹ ikú. Orí ibu lẹ ṣe bọ̀ nínú márèjì, kì í ṣoríire. Odò márèjì tó bá ti di pé ẹ̀ ń lọ fẹ́ òun lọ ọlọ́ṣẹ̀ kan tó fi wẹ̀ kó tó bọ́kọ rẹ̀ lò pọ̀, onígbẹ́rẹ́ kan tó sìn kó tó báyàwó rẹ̀ lò pọ̀, eré ibú lẹ̀ ń ṣe níbẹ̀, ṣoríire o. Al-inshigalu anillahi nù, ọsọ yín dọ̀tọ̀ Ọlọ́run. Àzákàrí ti gbà zikiri lọ́wọ́ rẹ̀ nù. Àzákàrí àtàṣe ìbálòpọ̀, ó ti gbà rántí Ọlọ́run ọba lọ́wọ́ rẹ̀. Gbogbo tí bá máa gbà rántí Ọlọ́run ọba lọ́wọ́ ẹni, nǹkan wọn ò ṣe nǹkan rí mọ́. Ẹ wo ìtàn tọ́lọ́run pa fún wa nínú Suratul Kahfi ni, nígbà tí wọ́n ti ń pè é Anabi Musa alayhi salatu wa salam àti Khidir, wọ́n ṣe ìrìn àjò, ìrìn àjò tá Anabi Musa ti lọ kíw lọ́dọ̀ Khidir. Wọ́n á bọ́ ọmọ kan pàdé nínú tó ṣẹlẹ̀ lérí ìrìn àjò yẹn. Wọ́n kàn rọ́ ọmọ sójú, Khidir sì ó sì mú idà, ó sì bí ọmọ lérí, ó dẹ̀ pa ọmọ ọlọ́mọ tí wọ́n mọ̀ rí. Ìgbà tí Khidir ó padà fún Musa lálàyé ntọ́fà, ó ní fa amal gulam, ṣó rọ́mọ yẹn, àkànnà abawahu mu'minain, àwọn bàbá àtìyá tó bí olùgbàgbọ́ òdodo ni wọ́n, olùbẹ̀rù Ọlọ́run tòótọ́ ni wọ́n. Fakhashina ayyurhiqahuma tughyanan wa kufra. Ó pa wá láyà, ó bà wá lẹ́rù pé bọ́mọ yìí ṣe ń bá a lọ yìí, yóò padà sọ àwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀ dọ̀tọ̀ Ọlọ́run. Túmọ̀ sí pé yẹn lè dọ̀tọ̀ Ọlọ́run, yẹn lè dolórí burúkú látara ọmọ. Ìṣìgálò ánìláì tí Imam Ghazali wí nù. Èèyàn lè dọ̀tọ̀ Ọlọ́run, èèyàn lè gbé orí ibú látara pé mo fẹ́ ṣàbíamọ. Ẹ ṣé ẹ̀rọ obìnrin tí ń jọyìn ẹgbẹ́ àjẹ́ nítorí ọmọ ni? Ẹgbẹ́ abiyamọ lára ayé ń bá a pè nílẹ̀ Yorùbá. Abiyamọ náà ṣe bó bá débẹ̀ nítorí nǹkan ọmọ ó fẹ́ kọ́ ọmọ òun gòkè. Àárẹ̀ kan dọ́mọ ẹ̀ láàmú fáìmọ̀ iye ọdún, wọ́n fẹ́ káàárẹ̀ yẹn gbọ̀n dànù náà fi mú un wọlé awo kan. Ẹ dákun, sóríire ló ṣe wọn àbórí ibú? Sábíamọ nù àbí àbóṣorí ibú látàárọ̀? Ọmọ tí ò ní mọ̀ orí mọ́ níjọ́ àlùkìyámọ̀ látàyè ìgan ó lè mọ́ mọ̀ orí mọ́, tí ó dìde àárẹ̀ yẹn tí ò ní tọ́jú rẹ̀ mọ́. Ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí ọmọ sunkún káàkiri pé ha, tẹ́ bá mọ bí tí mo tójú bọ̀ nítorí ọmọ yìí, ọ̀tójúbọ̀ gbé láti lọ jìyà níwájú Ọlọ́run ọba. Amal gulam, Khidiru ń sọ fún Musa pé sọ rọ́mọ yẹn ẹ́ fàkànà abawahu mu'minin, lẹ́ni eléni àwọn bàbá àtìyá tó bí ẹni ire ni wọ́n, àmọ́ bọ́mọ yìí ti ń bá lọ yí, àwọn bàbá àtìyá yẹn máa dó lórí ibú látàrí bóyá nítorí pé wọ́n fẹ́ ṣàbíamọ́, wọ́n fẹ́ tọ́jú ẹ̀, wọ́n fẹ́ ṣe tiẹ̀, yóò wá fakàn padà dọ̀tọ̀ Ọlọ́run lára ẹ̀. Àwọn òbí mi, tọmọ bá ti lóun fẹ́ nǹkan kan àbí tọmọ bá ibi tọmọ bá ti lóun lọ, wọn lágbára ibi tí ìfẹ́ ọmọ ń dà wọ́n láàmú dé, agbára àti dá ọmọ padà kúrò níbi àwọn náà yà tẹ̀lé wọn náà parun ni. Wọn aláwọn abiyamọ làwọn, àwọn fún ìjà ó le, àwọn wà lẹ́yìn ọmọ àwọn bíi ké. Ṣé wọ́n ṣáà ti ń ṣe association ọmọ yahoo nísìn, àwọn ìyá yahoo, ìyá àwọn ọmọ yahoo, wọ́n ti dẹ́gbẹ́ wọn lẹ̀, ẹgbẹ́ àìnítìjú, ẹgbẹ́ àìnílàáká inú. Àwa ni ìyá àwọn ọmọ tán ba yé jẹ́, tán lu jìbìtì káàkiri, wọ́n sì tún lè ṣó fèsì níta.
Èèyàn mi kan ní sọ fún mi jò ní àáfàá ni wọ́n ní Ṣàgámù. Ìyá kan wá mú ọmọ wá bá wọn lé. Ọmọ yẹn ti wálé kéwú rí, àwọn ọmọ kan kéwú. Ìgbà tó yá làwọn ò rí lé kéwú mọ́. Làwọn wá díjọ́ kan làwọn ṣàgbàlejò ìyá rẹ̀. Bó ló ṣe jẹ́ ọmọ yìí ò tiẹ̀ ti wálé kéwú wọn? Ẹ wo gbogbo ẹnu wọn tó kí ẹ náà lọ́wọ́ fàlùbáríkà sí. Ó ṣáà ti parí Kùránì pé èyí táwọn fẹ́ kó ṣe nísìn, kí ní iṣẹ́ yahoo tán náà ń kọ́ òun náà làwọn fẹ́ kọ́ máa lọ kọ́. Wọ́n fi sẹ́nu kọ́ṣẹ́ yahoo. Èmi ò mọ̀ pé wọ́n tún sí ń kọ́ṣẹ́ yahoo. Wọ́n ní ìyá wa fọmọ sẹ́nu kọ́ṣẹ́ yahoo, ìyá wa tó wá ra laptop fọmọ. Bó ní ìyá ṣe rówó laptop? Ọlọ́ọ̀talẹ̀ kan tó jogún, owó lẹ̀ yẹn lọ́ fi ra laptop fọmọ. Ni wọ́n á sọ fáfáà pé àfáà ẹ dákun, mo fẹ́ kẹ́yìn náà bá ń dúró tì kẹ́ mọ́ bá ń ṣàdúrà. Ìyẹn ni pé kó di yahoo plus kọ́hùn, kó kúrò ní jìbìtì lásán, kó tún láàfáà tí wọ́n máa ṣiṣẹ́ fún un. Kí ìyá máa sọ bẹ́ẹ̀ fàáfàá pé ọmọ mi mo ti fi sẹ́nu iṣẹ́ kọ́ máa lọ kọ́ṣẹ́ yahoo. Ẹlòmíì lè argue pé frustration ló bá wọn débẹ̀, depression, financial kìíní kan ló bá wọn débẹ̀. Àwọn ìlú tí yà ń jẹ ju Nàìjíríà lọ́pọ̀ láyé. Ẹ̀ lajú yín, ìyún ò tó lẹ́skíùsì àti sọ fọlọ́run o. Tó bá ní mọ̀lẹ́bí, tó bá lọ́rẹ̀ẹ́, tó bá lálájọṣe tó ti tẹnubọ haramu. So nígbà míì bí tá a ti yà lọ ní pé láti kúrò àbí dọ̀tọ̀ Ọlọ́run ọba lára àwọn òbí, lára àwọn ọmọ, àti lára ìyàwó, àti lára ọkọ, wípé mo fẹ́ ṣe bùkátà, mo fẹ́ ṣe bùkátà, mo fẹ́ ṣe gbádùn ayé. Àwọn èèyàn ń dọ̀tọ̀ Ọlọ́run ọba láti bẹ̀. Wọ́n ní ìkànnù àwọn ẹni rẹ̀ tó ti lọ, Ibrahim ibn Adham, wọ́n ló ní man ta'awwada afkhadha nisa lam yaji minhu shay. Ẹni tó bá bá sábà gbogbo mùràdí ayé rẹ̀ ó kọjá abẹ́ obìnrin, abẹ́ obìnrin, láti ibi itan obìnrin kan bọ́ síbi itan obìnrin kan, inú tan obìnrin ló gbé dàgbà, inú tan obìnrin ní ti ń ṣayé, lam yaji minhu shay. Ẹ má retí orí kan lọ́dọ̀ rẹ̀. Ẹ má retí tí wọ́n bá ń sọ̀rọ̀ ọmọlúwàbí ọkùnrin tí ó rí nǹkan ṣe láyé, ẹ lam yaji minhu shay, kò lè eléyìí ò lè róore sí. Wọ́n ti dé agbárí rẹ̀, làákàyè rẹ̀, intelligence rẹ̀, àbí obìnrin ló wà, inú tán ló wà. Nítorí obìnrin ní ó sọ fún kọ́mọ kì í kọ́mọ bá bàbá rẹ̀ ṣe mọ́. Obìnrin ní ó sọ ọ̀dọ̀ tá àyà rẹ̀ ń ṣẹlẹ̀ àbí ọmọ ṣẹlẹ̀ àlẹ́ ń ṣìgálù ánìlá iná nínú marriage, ó gbé orí búbọ̀ níbẹ̀. Ẹ cotton rahim àmọ́ ṣẹlẹ̀ láti inú marriage, nítorí ìyàwó ni ò fi bẹ́bí ṣe mọ́. Ìyàwó burúkú yọ̀ọ́ rẹ̀ family lára ọkọ, nítorí àti fi ìyà ọjọ́ alẹ́ jẹ́ ní jẹ́ dáadáa kó lè gbádùn ẹni. Àwọn family yẹn náà lè rescue rẹ lọ́wọ́ ìyà lọ́jọ́ alẹ́. Àwọn tí ó wà rescue rẹ lọ́wọ́ ìyà lọ́jọ́ alẹ́, àwọn ló kọ́kọ́ fight lẹ́yọ kọ̀ọ̀kan náà pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ̀ tí wọ́n náà ń defend ẹ̀ káàkiri kẹ́ ẹ́ alright náà ẹ̀ náà ti ń dá aláàmú jù. Ọwọ́ adúró lẹ́yìn ìyàwó rẹ̀ bíi ké títí títí títí, ọ̀sọ̀ dẹ̀ ta àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀ ò lè dọ́dọ̀ rẹ̀ mọ́, àwọn bàbá rẹ̀, àwọn ìyá rẹ̀, gbogbo àwọn tó kù fún ọ nínú ẹbí, kálukú jìnnà sí ọ. Ọwọ́ adọ́jú alẹ́, ó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ni máa fi hàn ọ́ lásìkò tí ò sẹ́ni tó fẹ́ rescue rẹ̀ mọ́. Ìyẹn tọ́lọ́mbá ló jìyà rẹ̀ látàyè nù. Ìyá kìámà wa dó dí ọ̀ ńbẹ̀. Ìyá ń pọ̀ kọ̀yìn sẹ́bí, ìyá ipò ṣàìlójútùú sí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ nítorí ìyàwó. Bẹ́ẹ̀ náà lọkùnrin ń ṣe fóbìnrin. Ẹ̀gbọ́, ọkùnrin míì burú, ọya wèrè débi pé kò ní í jẹ́ kí ìyàwó rẹ̀, kò ní jẹ́ ó tiẹ̀ ríbi dọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀, àbí kó má jẹ́ ó délé, kó má jọba bàbá rẹ̀ àti ìyá rẹ̀ gan sọ̀rọ̀. Òun ni ó ṣẹ̀ṣẹ̀ máa làlẹ́ lọ́wọ́, bó ni ó ṣe ṣe sí ìyá rẹ̀, bó ni ó ṣe ṣe sí bàbá rẹ̀. Nítorí pé ó fẹ́ tẹ́ ọkọ lọ́rùn, ọ̀dọ̀ta bàbá rẹ̀. Ó fẹ́ tẹ́ ọkọ lọ́rùn, ọ̀dọ̀ta àwọn ẹbí tiẹ̀. Sòkí ló sọ fọlọ́run tó ní oṣù ẹbí papọ̀ nínú márèjì táwọn kan ti ń ṣoríire, ìwọ mú orí ibú bọ̀ ń bẹ̀ nù. Ọlọ́mọdé aṣorí ibú bẹ̀. So gbogbo àwọn kíní yìí ní ń ba àwọn kan lẹ́rù níbi márèjì tí wọ́n fi ń sá fún pé nínú àwọn ẹni eré tó ti lọ pé márèjì kìí ṣe ẹrù kékeré. Àwọn ọmọ táwọn fẹ́ bá pàdé ńbẹ̀, àwọn ọmọ táwọn fẹ́ bá pàdé ńbẹ̀, ọlọ́mọ ṣàṣàánú wa. So oríṣiríṣi ní í ṣẹlẹ̀ táwọn èèyàn bá tọrùn bọ marriage, oríṣiríṣi ní wáyé ńbẹ̀. Fakana abuhuma salihan ẹ̀ wàká amal gulam fakana abawaihi mu'minain, àyà tí ń ka lọ́nu. Àwọn bàbá tó bí àtìyá tó bí, ẹni eré ni wọ́n. Fakhashina an yurhiqahuma tughyanan wa kufran. Ọmọ yìí yóò sọ wọ́n di ọ̀tọ̀ Ọlọ́run, yóò dẹ̀ sọ wọ́n di kèfèrí. Fa'aradna an yubdilahuma rabbuhuma khayran minhu zakatan. Ohun wa kọ́lọ̀ ń fi ọmọ tó lóore ju eléyìí lọ rọ́pò fáwọn òbí yìí. Kò yẹ kélé yìí orí wọn bàjẹ́ ní kókó ríṣẹ́ wọn bàjẹ́ kó wá gbé wọn wọná, torí ìyà tí wọ́n tara ọmọ yìí jẹ lọ́dọ̀ Ọlọ́run kò kéré. Tọmọ yìí bá dàgbà, àfi kọ́mọ dàgbà, torí kì í ṣe gbogbo ọmọ tá à ń bí Iná lọ́mọ rí, kì í ṣe gbogbo ọmọ tá à ń tọ́ iná lọ́mọ tá a tara rẹ̀ rí ọ̀nà Ọlọ́run ọba. Nìkọ́ ọmọ ṣera rẹ̀ léṣe nítorí ọmọ nípa abiyamọ abiyamọ kan lè pè ọ́ lábiyamọ gidi, ọwọ́ à ń sorí ibú káàkiri nítorí ọmọ, ọ̀ ń sẹ́lọ̀n nítorí ọmọ. Abiyamọ ni, abiyamọ ni, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Tí ọba déwájú Ọlọ́run kò sọ mọ́mọ́. La ansaba bainahum yawma idhin wala yatasaalun. Kò sí bàbá, kò sí ìyá mọ́. A ṣe bàbá àtìyá fọ́mọ, a sọkọ àtìyàwó abẹ̀rẹ̀ nílé ayé ń bì. Ilé ayé yìí náà dẹ̀ ní ó parí sí. Níjọ́ tá a bá ti kú, tá a bá ti gbẹ́mìí mì náà ni ò ti sí bàbá àtìyá mọ́. Kò sí ti ń jẹ́ bàbá àtìyá mọ́, kò sí ti ń jọ́kọ àtìyàwó mọ́. Ló fi rí i pé lẹ́ẹ̀kan náà tó bá ti gbẹ́mìí mì ìyàwó rẹ, Ọlọ́run ti yọ̀ǹda fún ìyàwó rẹ kó lọ rí màrí, kó lọ gbádùn ọkùnrin míì, kó gbàgbé rẹ pátápátá, kí wọ́n wà nù sàárè kó ọmọ jẹrà ń bẹ̀. Olúwa yọ̀ǹda fún bẹ́ẹ̀, yóò tún gba ládàá tó bá ṣe bẹ́ẹ̀. Ìwọ́dẹ̀ ń lọ ṣèṣirò gbogbo owó tó ti torí wọn kó jọ ń bẹ̀. So àwọn ibìkan bẹ tó yẹ kó ti lẹ́ni bó ló ṣe wà selfish. Oní láti lẹ́ni bí yẹn ṣe wà selfish. Níjọ́ tọ́mọ bá fẹ́ sọ ẹ́ délé rí burúkú, tíyàwó bá fẹ́ sọ ẹ́ délé rí burúkú, ọkàn mi rí báyìí ni kí mo ti gbọ́. Aláti ṣe èrè ọwà mọ́ àti ṣe ara ẹni pé tí n bá dénú sàárè ń bo lẹ́wà ńjọ́ náà. Tí wọ́n bá ń lọ ṣèṣirò owó haramu tí ìyàwó fẹ́ tì ọ́ dédìí rẹ̀ yẹn, níbo níyàwó wà nígbà tó bá ń ṣèṣirò ọ̀hún? Òun wà nílé ayé, ọmọ náwó ọ̀hún àtọkùnrin míì. Bẹ́ẹ̀ náà ni wo obìnrin tọkọ rẹ̀ fẹ́ sọ ẹ́ délé rí burúkú nítorí ìbálòpọ̀. Nígbà tọ́lọ̀ ní kí wọ́n mọ̀ ṣe ìbálòpọ̀ lásìkò menstruation, tọkọ tiẹ̀ ni ó yá, tí wọn náà wọ́n bá wọn dáṣà pé ọkọ ló lórí aya, ọkọ ló lówó ló lówó rí aya, tọ́lọ́hún sì ń sọ fún ọ kí má ṣe kínní yìí. Tá ànábì ń jíṣẹ́ fún ẹ pé la ta'ata li makhluqin fi ma'siyatil khaliqi, mọ́ tẹ̀lé ẹ̀dá tó bá ti jẹ́ sí pé ẹ̀dá yẹn máa mú ẹ̀ṣẹ̀ lọ́hùn. Ó wá ṣe bẹ́ẹ̀, ọgbọ́rọ̀ sọkọ lẹ́nu gbogbo ńtọ́lọ́hún ọ̀fẹ́. Ọ̀sán Ramadana ọkọ lọ yá, òun ọ̀gbà àwẹ̀ ń tiẹ̀, ó tún sọ ìwọ náà tó ń gbìyànjú àti gbà àwẹ̀, tó ń gbìyànjú níwọ̀nba, ọkọ rẹ̀ tún sọ ẹ̀dọ̀tọ̀ Ọlọ́run. Ọ̀sán pé nítorí kọ́ mọ́ bá ilé ọkọ ní, kọ́ mọ́ bá pẹ́rù jáde, kọ́ mọ́ bá ṣe kíní kan, kọ́ mọ́ bá. Tó bá sọ ẹ̀dọ̀tọ̀ Ọlọ́run ọba tán, ó gbádùn ayé, ó tún ní gbádùn ìjọ alkiyama. Naam, Ìmáàmù Ghazali tún tẹ̀síwájú, ó ní ẹ máa rí i pé àwọn èèyàn pé kọ́lá Abu Suleiman Ad-Darani, afa Abu Suleiman Ad-Darani kọ́lọ̀mbà akẹ́wọ́n ló sọ pé man tazawwaja faqad rakina ila dunya ay yad'uhu dhalika ila rukun ila dunya. Ẹni tó bá má rí, kò sí bó ṣe lè wù kọ́ mọ́ táyé kì í bá wùn tẹ́lẹ̀, tó jẹ́ nìkan tó ráyé sáà, ọbẹ̀ ru Ọlọ́run. Níjọ́ tó bá ti fẹ́ ìyàwó, tó bá ti ń bímọ, ìwọ náà ti mọ ronú pé ah ah, bó náà ṣe máa ṣí fixed account tẹ wíwọ̀n náà àti savings account tí yẹn lè fi make savings fáwọn ọmọ wọn náà wà dẹni tí wọ́n máa wádìí káàkiri bó ni yẹn ṣe make investment, ṣó yẹ kí yẹn ra shares àbí ó yẹ kí yẹn ra shares kọ̀ọ̀kẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oúnjẹ òòjọ́ nìkan ló ń wá káàkiri pé kọjá ti jẹ búrẹ́dì òòjọ́ rẹ̀. Àwọn tí wọ́n bá ti ń bímọ, fàkọ́dọ̀rọ̀ kínà ìlà dúnìyà, bó ṣe lè wù kọ́ mọ, wọn náà máa ní interest inú ayé. Bọ́n bá ń pín ikú, ò ní fẹ́ kọ́kàn ọ bọ̀rọ̀ tọ̀rọ̀ mọ̀ rò pé àwọn ọmọ yìí mà sì kéré, ìyàwó mi wà á di ìyàwó ìyàwó yóò di ó máa ṣojú àti ṣe tọ́lọ́hún. Níta nàbì sọnù kí mọ́jíbá náà ọmọ máa sọ ní dojo. Àwọn òótọ́ ọ̀rọ̀ mi ń bẹ, ó yẹ kó o lè sọ. Àwọn ọmọ òkè tí ń bá kú nísìnyí, ta ni ọmọ sí bàbá fáwọn ọmọ yìí? Sallallahu alayhi wa sallam. Nínú fìtínà tí máa kan àwọn èèyàn látara pé márìjì ń gbéyàn jìnnà sí Ọlọ́run ọba, òun lọ̀rọ̀ tọ́lọ́run ti sọ fún wa ní Al-Qur'ani pé wa'lamu annama amwalukum wa auladukum fitnatun wa anna Allaha indahu ajrun azim. Ó ní ẹ lọ́ọ́ mọ̀ kí ìmọ̀ yẹn dẹ̀ dájú ní pé amwalukum, owó tẹ̀ ń kó jọ, wa auladukum, àwọn ọmọ tẹ̀ ń bí yẹn náà, fitnatun, fìtínà wọn jẹ́ fún yín. Ní tó bá mọ́ ọmọ jẹ́ fìtínà, ìyá tó bí náà fìtínà, bàbá tá a bí fún náà fìtínà. Wa anna Allaha indahu ajrun azim. Oore tí ò ní tán láéláé, ọ̀dọ̀ Ọlọ́run ló wà. So kẹ́ni tó fẹ́ má rí o lè mọ̀ ní o, gbogbo ìta ń sọ yìí kó tó torí bọ̀ pé wàhálà ń bẹ ńbẹ, fìtínà ń bẹ ńbẹ, ntí yẹn máa bẹ lọ́n lélẹ́rìí ni. Bó ló ṣe jẹ́ fìtínà? Fìtínà ìjà àìgbọ́ra ẹni yé odindi lòun náà lọ́tọ̀ tí ò ní jí kọ́kàn rí ọsẹ́ tù sọ́dọ̀ Ọlọ́run. Ṣé ìyẹn máa já pẹ̀lú ìyàwó ńlé láàárọ̀ kó gbádùn performance rẹ̀ ń bí iṣẹ́ kó wá perfect? Ọkàn máa ṣe gbogbo nǹkan lábàádì, ọmọ ronú, ó lè máa dá sọ̀ lọ́kọ́, máa dá sọ̀bọ̀. Ẹrú Ọlọ́run kan, àfáà kan, ìmáàmù mọ́sálásí kan ni, ẹni tó sì pìtàn yóò lélẹ̀ fún mi, olóṣojú òun ni òtọ̀ ìwà mọ̀ bóyá mo Mo kó ohun tó dàbí ìrí kó. Òun àti ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fa wàhálà tán ni. Gbogbo jàmá tí wàá wà nù mọ́ṣáláṣí, wọ́n retí ìmáàmù, yóò jáde, yóò jáde, yóò jáde. Ó yẹ kán ti ṣèkámọ̀ gẹ́gẹ́ bí àsìkò tí wọ́n máa bẹ̀rẹ̀ rùn. Ìkànnì àwọn ìlú òkè ni ó dákọ̀ bẹ́ẹ̀, ìfẹ́ dákọ̀ lùhùn. Ó ní wọ́n wá retí kí ìmáàmù ó jáde, ìmáàmù ó jáde bọ̀rọ̀. Làwọn kan náà àwọn mọ́ṣáláṣí, ilé ìmáàmù ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí náà sì ni, káwọn wo ìmáàmù nínú ilé, kí ní ìṣẹ̀lẹ̀. Gbà tí wọ́n súnmọ́ bí àgbàlá ìmáàmù ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ náà di tí ìmáàmù àti ìyàwó rẹ̀ tán ṣàtàn lọ́ọ̀kì ara wọn, wọ́n tán lọ́ọ̀kì aṣọ mọ́ra wọn lọ́rùn. Ariwo yìí ọ̀dà, bí ìyàwó ti ń wí ni ìmáàmù ń wí, bí ìmáàmù ti ń wí ni ìyàwó ń wí, bí wọ́n fúnra wọn sọ ní wọ́n ṣàwà là wọ́n, wọ́n fà wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ ṣe sùúrù, ìyá alágbájá. Ìmáàmù náà, òun náà padà gba sùúrù ní tipa. Ọwọ́ yẹn ni ìmáàmù wà tí ń bọ̀ wá mọ́ṣáláṣí lẹ́ẹ̀kan náà. Gbogbo jàmá ti tò ọ̀rẹ́dì kí ìmáàmù ọ̀kan bọ́ sí rí mímbàrí, kó sì kí lérí mihrabu, kó kírun fún wa. Ìmáàmù ò sẹ́tù làákàyè yìí tí ó sì fi pé kẹ́lòmíì ò kírun, ọkàn wọn ò sẹ́tù. Òun náà lọ bọ́ sí rí mihrabu ló kírun. Káàtó dérí irun, ọkà fatia, ọkà tó yẹ kọ́kà lé, ọbọ̀ sórí ìrùkú ni ìmáàmù bá dórí ìrùkú ni ó bá dìde bọ̀rọ̀. Wọ́n retí pé ìmáàmù ó dìde, yóò dìde, yóò dìde. Ìrùkú rẹ̀ kì í pẹ́ tó bá aṣọ ti ronú lọ lórí ìrùkú, kò gẹ́tì ara ẹ̀ mọ́. Ọ̀rọ̀ tí òun àtìyàwó rẹ̀ ń fà lọ́wọ́, ó ti já sínú another world. Èyí tí wọ́n mú ó dìde lérí ìrùkú tí ó ní rọ́bà náà wà lákàl hamd, tí làdáni náà dá lóhùn pé yóò ní sẹ̀mí Allahu liman hamida, làdáni náà dá lóhùn pé rọ́bà náà wà lákàl hamd. Èyí tí wọ́n mú ó fi wí bẹ́ẹ̀, dídìde tí ó dìde lérí ìrùkú báyìí, omi kanlẹ̀ ní ké ọ̀rọ̀ kàntànkàntàn tán ló wí dìde lérí ìrùkú nù. Nígbà tó wí bẹ́ẹ̀ tán, làdáni ọmọ kí ni kóun fi dáhùn sí léyìí. Ṣé rọ́bà náà wà lákàlà hamdu là fi dáhùn ẹ̀ ní ọ̀rọ̀ kàntànkàntàn ló wí? Ọ̀rọ̀ tí ìyàwó rẹ̀ bá a sọ kù ní rántí lérí irun. Ẹ̀rí ń ṣìgálù ánìlá inú ọkàn rí ò ní papọ̀, ọkàn rí ọ̀pá sófo nígbà tí obìnrin rẹ̀ bá fi ọ́ lọ́kàn balẹ̀, nígbà tọkọ rẹ̀ náà bá fi ọ́ ní ọkàn balẹ̀. Marriage nù fẹ́ni tó bá fẹ́ torí bọ̀ kó lè tètè understand pé n tó fẹ́ torí bọ̀ kì í ṣe nǹkan kékeré. Ọ̀rẹ́ mi kan náà tún lé kan lẹ̀ fún mi, ó lè má bàálà ká ìmú lọ títí, àmọ́ náà sórí tí yẹn máa fi kọ́gbọ́n ni. Ará Mauritania lòun. Ó ní ìtàn yẹn náà pọ̀, àwọn èèyàn máa wí nílùú àwọn ọmọ bó ṣe lálàáfíà tó. Ó ní arákùnrin yẹn ó fẹ́ ìyàwó, ìyàwó mẹ́ta ló ní. Ìkíní bímọ, ìkíní ìyàwó méjì ló ní. Ìkíní bímọ, ọmọ rẹ̀ ń jẹ́ Ibrahim. Ìkejì náà bímọ, ọmọ rẹ̀ ń jẹ́ Musa, ọlọ́mọ tí ń jẹ́ Musa. Ìyàwó mẹ́ta ni. Ìkẹta wá bímọ, nínú àwọn orúkọ tó máa tán máa sọ ń lu wọn, Damba ń jẹ́ ìkan nínú àwọn orúkọ tó gbajúmọ̀ ń lu wọn. Wọ́n wá sọ mọ́ ń Damba. Ìyàwó kẹta yẹn wá jẹ́ kòkòrò bíísù, bí àṣà bàbá, kòkòrò bíísù, àrọ́mọdọ́mọ ìbílísù, oníṣùrùtù obìnrin ni, wàhálà gidi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ti sú ìyálé kínní, ó sú ìyálé kejì, ọ̀rọ̀ rẹ̀ ti sú ọkọ náà. Àmọ́ kọ láìkí ẹ̀ púpọ̀, ọkọ fẹ́ràn ẹ̀. Wọ́n wá wà lérí irun, ọkọ ń kírun fún gbogbo àwọn ìyàwó àtàwọn ọmọ nínú ilé. Ọkọ wa ka sẹ́bì so sẹ́bì hisma rọ́bì kalẹ̀ àlálọ́ka. Obìnrin yẹn dẹ̀ jó ń wàhálà, olówú lára, ó pọ̀ ju bó ti yẹ lọ. Ó gbé sẹ́bì láti bẹ̀rẹ̀. Nígbà tí ọmọ bá dọ́wọ́ parí, tó ní inna hadha lafi suhufi al-ula suhufi Ibrahima wa Musa, suhufi Ibrahima wa Musa. Ibrahima ti jáde nínú Kùránì, ó kọ ọmọ ìyálé. Musa ti jáde, ó kọ ìyàwó ke ọmọ ìyàwó kejì. Ìyàwó kẹtó ní wàhálà yìí, wọn kì í kọ tọmọ tòun dà, ó kọ tọmọ tòun dà nínú tẹ̀ka yìí ni. Ìmáàmù tó kírun yẹn, ọkọ wọn, bó ṣe kà á débẹ̀ tó sọ̀kalẹ̀ kìrá yẹn tó fẹ́ máa lọ sí ìrùkù, ìyàwó kẹta yẹn wúkọ́ lórí irun ni. Ó wí ikọ́ gidi. Kọ́kọ́ tó dórí ìrùkù, ó dórí padà sókè ń pé wàhálà dé. Tóun bá lọ sórí ìrùkù yìí, òun ó rò ìyálà ìyá ẹjọ́ lẹ́yìn irun. Fìtínà tí ó ṣẹlẹ̀ lẹ́yìn irun yìí, agbárí òun ò lè gbé. Ọkọ tuntun àyàtọ̀ láti yẹn ká pé suhufi Ibrahima wa Musa. Òun ò sáà ní fi dáńbà kún ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Àbí Ọlọ́run ọ̀sà sọ pé dáńbà nínú àyà yìí nísìn, kí ni bó lòun ó ṣe tí wọ́n wá yí Kùránì padà ní eré irun làwọn wà. Ìgbà tó tún parí kiri lẹ́ẹ̀kejì, obìnrin yẹn tún wúkọ́ lẹ́ẹ̀kejì pé tán bá bí ọ̀dà lọ sórí ìrùkù yẹn láì dákọ̀ ọmọ mi. Nígbà tó sùn tí ọmọ tí ó ṣe mọ́, wọn ló padà ká pé suhufi Ibrahim wa Musa wa dáńbà, ó ṣe lọ sórí ìrùkù bẹ́ẹ̀. Tọ́ ọ lálàáfíà kọ̀ lálàáfíà, ó ṣàṣàlàyé fún wa pé wàhálà obìnrin, frustration rẹ̀ nítorí lè sọkùnrin dà ní Imam Ghazali ń pè ní al-inshigalu anillahi ta'ala. Nínú àwọn side effect marriage nù tíyẹn gbọ́dọ̀ ronú sí dáadáa kó tó torí bọ marriage. Wọ́n wá ní gbogbo ẹ̀ lásọ kalẹ̀ yìí, aṣọ benefit marriage, aṣọ ọmọ bíbí, aṣọ ọ̀rọ̀ nípa sex, aṣọ gbogbo àwọn àǹfààní míì tó wà níbi marriage. Wọ́n dẹ̀ tún sì sọ àwọn side effect marriage fún wa. Kí ni kéèyàn wá ṣe? Níbo ni ká wá yà sí? Níbo ni kéèyàn gbà ń bẹ̀? Ó ní ntí yẹn ó ṣe ni pé ya'ridu al-muridu ala nafsihi, yóò gbé síwájú ẹ̀mí ara ẹ̀, ẹni tó bá jẹ́ mùrídìí rere. Fa'in intafat fi haqqihi al-afat, tó bá rí gbogbo àwọn side effect marriage tó rò pé kò apply lérí ìwọ, kò ní í ṣẹlẹ̀ ní eré case tí a ọmọbìnrin tí mo fẹ́ yìí, ọmọ tó ní bíbí ni, ó ní títọ́, ó lẹ́sìn, gbogbo ohun tí wọ́n ló lè ṣẹlẹ̀ sí yàn látara marriage láburú yìí, ìrò bẹ́ẹ̀ pé ó lè ṣẹlẹ̀. Wàṣítàmà àti fawaidu, tí gbogbo àwọn àǹfààní marriage wá péjọ síbẹ̀. Nínú àwọn àǹfààní tá a sọ, àǹfààní ọmọ bíbí, àǹfààní pé sẹ́ẹ̀sì, wọ́n jẹ́ nìkan tí o lè mára dúró rẹ̀, ò nídìí marriage, àtàwọn àǹfààní míì náà. Tó bá rí i pé gbogbo àwọn àǹfààní yẹn ń bẹ nínú ọ̀rọ̀, bí annahu kana lahu malun, ó tún lówó lọ́wọ́, halalun, halali ni, kì í ṣe pé marriage ọwọ́ àti ọ̀dẹ́dì kọ́ mọ́ owó wàrà mú káàkiri. Wa khulqun hasanun, ọ̀dẹ̀ níwà tó lè tíyẹn fi ṣọkọ obìnrin. Wàjídùn fi dín, ọ̀dẹ̀ jẹ́ nìkan tó lẹ́sìn, tó lákìkanjú ẹ̀, táàmùn tó pé, la yushghiluhu nikahu anillah, tí márèjì ò lè sọ ẹ́ di ẹni tí ò ní dé mọ́ṣáláṣí mọ́, àzákàrí ò ní gba àzíkìrí lọ́wọ́ rẹ, ọjẹ́ nìkan tó mọ̀ bẹ́ẹ̀. Wàhúwà ma'a dhalika ṣáàbọ̀n, iṣẹ́ nìkan tóbìnrin ọmọ dictate fún pé má kọlu ìyá rẹ̀, àti ọmọ ayọ̀lé ọ lọ́wọ́, èló lọ́mọ fún bàbá rẹ̀ lóṣù, èló lọ́mọ fún ìyá rẹ̀ lóṣù, èló ló yẹ kó mọ fáwọn ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn àbúrò rẹ̀, òun ní dictate gbogbo ẹ̀ fún ọ. Tí wòye bá ṣe irú ọkùnrin bẹ́ẹ̀. Wa huwa ma'a dhalika ṣáàbùn, tó tún wá ríra rẹ̀ lọ́dọ̀ọ́ tó ní táìmù obìnrin. Muhtajun ila taskini shahwa, tó ní bùkátà sí ọ̀nà tó máa lò lọ́nà aláàlí láti máa fi paná adùn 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 obìnrin, máa rántí obìnrin, máa rántí obìnrin, kára rẹ̀ ó máa dìde ní gbogbo ìgbà. Wa munfaridun, tó tún wá dá wà, ó single, yahtaju ila tadbiri manzili, onídìí ẹni tí ó máa bọ́ mójútó lé. Wa tahassuni bil ashirati, ẹni tí ó produce àwọn ọmọ tẹ́jọ máa ṣe, àwọn ọmọ tẹ́jọ máa ṣe tó fi ní dáyé ṣe. Fala yumari fi anna nikaha afdalu lahu, kíru rẹ mọ́ tiẹ̀ dáwùtù rárá pé n ti ń jẹ́ marriage wọ̀ gan lọ́wọ́ fún, n ti ń jẹ́ marriage lórí fún ọdún kó lóò má rí lọ. Máa ma fihi mina sáàyè fi tahsilil walad, tó ráǹfààní tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ẹ̀ tún bímọ. Fàyín ní tafatil fawaidu, tó bá ṣẹlẹ̀ nínú case tiẹ̀, ó gbéra rẹ̀ yẹ̀ wọ́n kí a gbogbo àwọn àǹfààní tán ní bẹ́ẹ̀ bí marriage yìí kò apply sí wọ̀, bóyá o ti bímọ already tẹ́lẹ̀, o already àti bí sí, àbí gbogbo ṣáwà tán sọ adùn obìnrin wo ríro, o jẹ́ nìkan tí ara rẹ̀ máa dìde, o tiẹ̀ jẹ́ nìkan tó rí tóbìnrin rò. Wàṣàmà àti àfàtù, gbogbo àwọn aburú tán ní bẹ́ẹ̀ bí marriage yìí, ó wá dá ẹ lójú pé ha 80% pé probability pé kìíní yọ ṣẹlẹ̀ ní case tiẹ̀, ó dá ẹ lójú bẹ́ẹ̀. Bóyá owó ọ̀tún, owó sí, ó rí pé kò sówó, tó bá ní kó torí bọ marriage, temptation pọ̀ lọ́tún, temptation pọ̀ lọ́sì, ó ṣeé ṣe kó padà mọ́ jàrámù. Falon zubatu afdalu lahu, then kó mọ́ màárì, kó single, ó pè rẹ̀. Mọ́ sọ pé wọ́n ní Àníká súnà tí kí wọ́n náà wá torí bọ̀bẹ̀ súnà tí fẹ́ni tí àwọn àǹfààní ọba ṣẹlẹ̀ lérí ọ̀rọ̀ rẹ̀ ni ò kì í ṣe súnà tí fẹ́ni tí ọba borí ibú bọ̀ ń bẹ̀, torí pé oore ń bẹ ń bi marriage níwọ̀nba, àgbákò ń bẹ ń bẹ tóun náà pọ̀. Tọba torí oore kínkínní tí ń bẹ ń bẹ, tọwá lọ larí mọ́ gbogbo àwọn àgbákò tí ń bẹ ń bẹ, ó short nínú business tó ṣe. Èrè tó bá business tó bá ṣe, ó yẹ kó jẹ́ ìtí ó mèrè bọ̀ wá fún ọ, kì í ṣe ìtọ́ pàdánù ẹ̀sìn rẹ̀ ń bẹ in the process. Wà ń takọ́ bala amran, Ó ní nígbà míì tún ní ó lè gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn kó ṣe déédéé, benefit àti wọ́n ṣe ń pè shortcomings marriage àti benefit ẹ̀, advantage àti disadvantages rẹ̀ wá ṣe déédéé ara wọn, ó fẹ́ mọ èyí tó jura wọn lọ. Wa huwa al-ghalib, ìyẹn dẹ̀ lọ́pọ̀ jù nínú cases tí máa ń ṣẹlẹ̀ sáwọn èèyàn. Fayanbaghi an yuzina aw an yuzana bil mizan al-qist, an yuzina bil mizan al-qist hadha tilka al-fa'ida fi ziyadati min dinihi. Èyí tó ẹ̀kọ́ kọ́kọ́ ṣe tó wéè ní pé àwọn àǹfààní tí ń bẹ ń bi marriage, tó bá marry, bó ló ṣe máa add value mẹ́sìn rẹ̀. Wa hadha tilka al-afat fi nuqsan minhu, àwọn aburú ta ní bẹ ń bi marriage yìí, bó ló ṣe lè ba ẹ̀sìn rẹ̀ jẹ́. Check ara rẹ̀, báwo ló ṣe jẹ́ ẹlẹ́sìn tó, báwo lẹ̀sìn ṣe rinlẹ̀ lára tiẹ̀ náà tó, torí kìí ṣe gbogbo èèyàn ni ó fẹ́ obìnrin burúkú lóbìnrin burúkú lè gbọ́ lọ́n lọ́wọ́ rẹ̀. Ṣèbá anabi Nuhu alayhi salatu wa salam kọ́ wa lucky láti rí ìyàwó gidi fẹ́. Ẹ̀rọ àwọn ṣé ìyàwó gidi yẹn wá sọ́dọ̀ tọ́ lọ, ìyàwó burúkú tó fẹ́ sọ́sọ́dọ̀ tọ́ lọ́hùn, ṣé ti Lúùtù sọ́dọ̀ tọ́ lọ́hùn? Bẹ̀t kìí ṣe gbogbo ọkùnrin ló dàbí Nuhu àti Lúùtù tí yóò rí ibi dúró déédéé lérí ẹ̀sìn. Obìnrin a máa mú yàn ṣẹ́ lọ́hùn. Kódà bí ò tiẹ̀ sọ ẹ́ dẹni tí ò kírun mọ́, ó lè sọ ẹ́ dẹni tí ń lu obìnrin tó rò pé ó lè dánwò láyé. Nígbà tó bá frustrate rẹ pẹ̀lú èébú, pẹ̀lú ọ̀rọ̀ burúkú, onímọ̀gbà tó dìde ìgbà tí sí lẹ́yìn ìgbà tí ìkúkù lẹ́yìn ìkúkù wàá fa bẹ́ẹ̀ tì yọ bẹ́ẹ̀ tì mọ́ ẹ yọ wàá dà ládàá tó tiẹ̀ rò pé ó lè ṣe rí láyé, yọ wàá dà ládàá nígbà tó bá ti ṣìfẹ́. Àwọn anabi yà alayhi salatu wassalam, anabi Nuhu àti Lutu, wọn àdánrú ẹ̀ wò rí, wọ́n ṣe fẹ́ yàwó burúkú tó. Ẹni tóun náà bá rò pé a kò lè affect ẹ̀sìn mi, obìnrin kan ò lè tì mí gbọ̀ngbọ̀n láti lọ sógun owó, yọ̀ọ́yà máa lọ lé bàbá rẹ̀ ni. Tó bá rò pé onírú agbára bẹ́ẹ̀. Fa in galaba ala dhanni rujhan ahadihima hakama bihi. Tó bá ti rò pé yóò prevail nígbà tó bá gbé iṣẹ́ gbé ara wọn, òun ni kò fi jọ́jì matter yìí. So ìyẹn ní al-Imam al-Ghazali òun ló mú nígbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀. Tẹ́ bá sì wo àwọn àfọ̀n fíkìú náà káàkiri mọ́síàbí tí ò jọra wọn, ní táwọn náà ń sọ, wọ́n ń sọ pé ẹni tí márìjì ṣe dandan fún lẹni tí ìpayà bá ń dà láàmú pé ṣé tóun ọba márì ṣóun ò ní ṣe ṣìnà báyìí, ṣé tóun ọba márì ṣe ó rò pé n tó súnmọ́ ni kóun ò ṣe ṣìnà, àbí n tó súnmọ́ ni kóun ò ṣe bàjẹ́ míì, yọ wàá gbé ìbàjẹ́ yẹn, ó gbé sẹ́gbẹ̀ẹ́ ẹ benefit, ó rí i pé ìbàjẹ́ yìí tó ní tí mo lè sá fún. So wọ́n ní marriage ṣe dandan ní irú situation bẹ́ẹ̀. Àmọ́ fẹ́ni tí ó bá rò pé òun lè mára dúró ọdún 10 bí wọn ò bá róbìnrin, no problem. Ọdún 10 bó wọn ọ̀rọ̀kùnrin, kò sí wàhálà. 15 years bó wọn ọ̀rọ̀kùnrin, kò sí wàhálà. Fẹ́ni tó bá nírú agbára bẹ́ẹ̀, marriage ṣe dandan fún un. N ta fẹ́ ni ìyẹn ni pé ládàá ń bẹ ń bẹ tó bá lè ṣe, tó bá ṣe ò lẹ́ṣẹ̀. Àmọ́ bọ́ọ̀ bá ṣe, ọmọ yìí pé ọmọ ṣe ń tọ́lọ́wọ́n ọ̀fẹ́, o tún wá choose láti má ṣe, ìyẹn lẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ. Kódà àwọn ẹlòmíín bẹ tó ẹ́ pé marriage haramu ni fún wọn. Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n ní marriage, àwọn àfọ̀n fíkìú kan ní yàtẹ̀ríhì àwọn tàǹtẹ̀ríhì ahkamu taklifiyatul khams, gbogbo àwọn ìdájọ́ ẹ̀sìn alhamsa márààrún ẹ tàǹtẹ̀rí ànìkà, àwọn ni wọ́n ń dòrí ka marriage. Ìyẹn ni pé marriage tó nígbà míì yóò jẹ́ dandan, nígbà míì yóò jẹ́ pé kì í ṣe dandan àmọ́ ní ládánú, nígbà míì yóò wá jẹ́ sí pé kò ní ládánú, kò dẹ̀ tú lẹ́sẹ̀ nú, bọ́ọ̀ mari bọ́ọ̀ mari mubahu. Nígbà míì yóò jẹ́ haram, nígbà míì yóò jẹ́ makruh. Nínú situation tí marriage fi lè jẹ́ haram ni pé ọmọ ara rẹ ló kó bó o ò lè ṣe ẹṣin inú ìwé ni ọ́, ọ̀dẹ̀ ní sam ọgbọ́dọ̀ marry, ó tún wá lọ choose, ọlọ choose ọmọbìnrin kékeré kan tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé rẹ̀. Òun wá wọnú ilé tiẹ̀ tán, lọ́ṣẹ̀ṣẹ̀ wá rí i pé n ti ń bẹ lábẹ́rẹ́ ò lè ṣiṣẹ́, owó nìkan ló kàn ní, ọ̀wá ní kó máa bù ọ́ láṣìírí. So haramu ni marriage jẹ́ fún ọ, àfi tó bá disclose látọ̀ àkọ́kọ́ ọjọ́ fóbìnrin tó fẹ́ fẹ́, bóyá òun náà ní interest inú sex, bóyá bíi tiẹ̀ náà ni, bóyá lákìrìbó tó ní lòun náà wá dé, lòun náà no problem, ẹ̀bẹ̀ ń wẹ́ni tí ó máa dáná fún yín ni, tí ó sì máa bómi ìwẹ̀ fún yín, ẹ̀ sì máa san ẹ̀ bóyá máa san 5 million lóṣù, no problem. Òun náà sì gborí wọlé bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá disclose fúnra yín, ṣé bá yà á níbi khiyari kú ni àyín bá yà náà burika lahuma fi bay'ihima, gẹ́gẹ́ bá Anabi sallallahu alaihi wasallam ṣe sọ. Tẹ́ ẹ bá disclose fúnra yín, tẹ́ ẹ fi nǹkan kan pamọ́, àlùbáríkà ó wọnú kátàkárà tẹ́ ń ṣe. So àmọ́ ipò wa dákẹ́ bẹ́ẹ̀, o sì gbéyàwó wọlé bẹ́ẹ̀, haramu nírú marriage yẹn jẹ́ fún ẹ.
So àwọn situation bẹ́ẹ̀ wà tí wọ́n yọ kalẹ̀ pé marriage lè jẹ́ haram, àbírú ẹni tó fẹ́ fẹ́ lóbìnrin náà ó lè jẹ́ ó jẹ́ haram ní bóyá nínú àwọn tọ́lọ̀ tí ní àgbọ́dọ̀ fẹ́ níyàwó ni. So marriage lè jẹ́ makruh, ó lè jẹ́ mubah, ó lè jẹ́ mustahabu, ó lè jẹ́ wajib. Àwọn wọ̀nyí ni àwọn àfọ̀mímọ̀ sọ nípa marriage tí kálukú ó dẹ̀ máa wá category wo lòun belong sí nínú gbogbo ẹ̀. Now, a ti sọ̀kalẹ̀ àlàyé nípa benefit àti wọ́n ṣe ń pè disadvantages tó wà nínú marriage, bó ṣe yẹ kí n ronú sí dáadáa kó tó torí bọ̀. A máa tẹ̀síwájú nípa ọ̀rọ̀ nípa ìfẹ́, nítorí pé tá a bá fẹ́ wọnú marriage, nínú àkọ́kọ́ tí gbogbo èèyàn máa ń fẹ́ gbéyẹ̀wò náà lọ̀rọ̀ ọ̀fẹ́. Wọ́n ní ṣe partners méjèèjì, ṣé wọ́n nífẹ̀ẹ́ ara wọn, irúfẹ́ wo wọ́n ní síra wọn? Ó yẹ kí a gbé yẹ̀wò. Ìmámù Ghazali lọ bí ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà nípa àwọn erigun tí ń bẹ bí marriage, erigun tó gbọdọ̀ wà ń bí marriage àtàwọn májẹ̀mú. So káwa tó sọ̀kalẹ̀ síbẹ̀, ẹ jẹ́ á bára sọ̀rọ̀ nípa ìfẹ́ tí a máa fi ń ṣe foundation marriage. Ǹjẹ́ ìfẹ́ tiẹ̀ ṣe dandan níbi marriage, àbí nàmbà fẹ́ ni? Ṣé dandan ni kí lọ́kọláya fẹ́ràn ara wọn, àbí tó bá kàn wọ́n kàn fẹ́ràn ara wọn, tán bá wọn bá like ara wọn kan lọ títí náà, wọ́n sì lè marry? Torí purpose táwọn yẹn fi marry ọ̀tọ̀ọ̀tọ̀ ní kọjọra, gẹ́gẹ́ bá a ṣe ṣe tẹnumọ́ fúnra wa. Ọlọ́run ọba àlekè ọlá sọnù Alukur'ani pé wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha, ó ní wa ja'ala bainakum mawaddatan wa rahma, mawaddatan wa rahma. Ó ní nínú àwọn àmì mi Ọlọ́run ọba ní kí mo dá yín lákọlábo, mo dá ìyàwó fẹ́yìn ọkùnrin, mo dá ọkùnrin fẹ́ràn ẹ, mo dá ọkọ fáwọn obìnrin kan máa jẹ́ ọkọ fún wọn. Ó ní litaskunu ilayha, purpose ni pé mo fẹ́ kẹ́ ẹ máa sinmi sára ara yín. Ó ní wa ja'ala bainakum mawaddatan wa rahma, mo fi ìfẹ́ sí yín láàárín, mo dẹ̀ fi ìkẹ́ sí yín láàárín, mo fi ìfẹ́ sí yín láàárín, mo fi ìkẹ́ sí yín láàárín. So ó já mọ̀ yìí pé ìfẹ́ ó ṣe pàtàkì níbi marriage. Ọlọ́run sọ̀rọ̀ marriage, ó ní mo fìfẹ́ síbẹ̀. Yẹn ni kí marriage yóò máa jẹ́ marriage, yóò dẹ̀ máa dùn, yóò máa lárinrin lópin ìgbà tí ìfẹ́ bá ń bẹ ń bẹ. Kò ní dùn mọ́, kò ní lárinrin mọ́ nígbà tí ìkórìíra bá ti wọbẹ̀. Ìkórìíra tó bá ti wọnú marriage, ẹ̀ ní rí dùnnú ń bẹ̀ mọ́. Ẹ̀ bá dẹ̀ ti rí dùnnú ń bẹ̀ mọ́, tẹ́ ẹ wá débẹ̀ náà nìyẹn, ẹ fẹ́ exit yẹ, torí dùnnú àtayọ̀ lọ́mọ ènìyàn wá káàkiri. So ìfẹ́ ṣe pàtàkì níbi marriage. Àmọ́ sóhun gangan ní foundation marriage tó yẹ pé tí ó bá ti sí mbẹ̀, gbogbo nǹkan ti bàjẹ́? Rárá o, rárá o. Ẹ rí, ìfẹ́ nìkan kọ́ lọ́lọ́run dá kọ, ìfẹ́ nìkan kọ́ lọ́lọ́run dá. Àìmọye ilé lọ́kọláya, ìfẹ́ ti jáde, ó ti jáde lẹ́nu ọ̀nà, ó ti dágbére fún wọn tipẹ́tipẹ́tipẹ́. Kọ́dà ń bi marriage míì, ìfẹ́ ti kú before kan tó so igi, kan tó marry, kan tó ṣe nìka ni ìfẹ́ ti kú sọ́nà. Ó kú sọ́nà bí èéfín ni. Wọ́n bí ìfẹ́ wọn lábìkú, kò tẹ̀lé wọn ṣe marriage, kò tẹ̀lé wọn díjọ́ akidu nìka, wọ́n dẹ̀ marry. Ṣé gbogbo ẹ̀ náà ló túká? Gbogbo ẹ̀kọ́ ní túká. Sayyidina Umar ibn Khattab, nígbà tárákùnrin kan déwájú ẹ̀, "Mo fẹ́ kọ́ ìyàwó mi lẹ̀, mo fẹ́ kọ́ ìyàwó mi lẹ̀." Farabalẹ̀, ṣe ń tẹnumọ́ pọ̀ kọ́ lẹ̀, kí ló ṣe fún ẹ? Ó ní mi ò like ẹ̀ mọ́ ni. Ọ̀ like ẹ̀ mọ́, kò jù báyẹn lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí n like ẹ̀ mọ́ náà ni kò máa lọ lé wọn. Ẹni àkúlù baytin buniya ala al-hubb, ṣé gbogbo ilé ni wọ́n bí wọ́n bèzì lérí ìfẹ́ ni? Ọmọlúàbí, ọmọlúàbí jùfẹ́ lọ. Ńlọ́pọ̀lọpọ̀ kì í wá ń bi marriage mọ́lẹ̀ ní. Tá a bá fẹ́ wọnú marriage, obìnrin ọ̀ràn ti wá mọ́, ọkùnrin náà ọ̀ràn ti wá mọ́. Ṣe rí ìfẹ́, ó lè padà kú, àmọ́ kú sọ́nà, torí gbogbo ìfẹ́ ẹ̀mí wọn gùn bí ájàlé àwọn èèyàn náà ni ẹ̀mí wa ń gùn jura wa lọ. Bẹ́ẹ̀ náà lẹ̀mí àwọn ìfẹ́ tà ní síra wa yẹn àmọ́ gùn jura wọn lọ. Àwọn ìfẹ́ kan bẹ, àbíkú ni wọ́n. Àwọn ìfẹ́ kan bẹ, wọ́n kú lọ́dọ̀ ni. Àwọn ìfẹ́ kan bẹ, wọ́n darúgbó mọ̀jẹ̀sín làwọn ìfẹ́ kan ó ti kú dànù. Àwọn ìfẹ́ kan bẹ, wọ́n ń bẹ, kò ní kú, kò ní yè, síkìlà ni, yóò mọ fojoojúmọ́ ṣàìsàn ni. Ìfẹ́ lòun náà kò gbádùn tẹ ẹ ní mọ̀ṣẹ́ exist, ó dẹ̀ wà, kì í ṣe pé kò sí, but kò lóhùn tí ó fi dún, ó ti dodi, ó ti da fọ́jú, kò gbọ́rọ̀. Ìfẹ́ náà lòun náà. So ọwọ́ awárú ìfẹ́ wo ni wọ́n ní àti partner rẹ tẹ́ ẹ fẹ́ fẹ́ra yín, irú ìfẹ́ wo lẹ ní síra yín? Àmọ́ ká sọ pé ṣèfẹ́ ni foundation marriage, kò dùn ún pè ní foundation marriage. Èyí tó jù ú lọ, òun lọ́lọ́run fi ṣe kejì òun, ó ní rahma, ìkẹ́. Ìkẹ́ yẹn ni kó wò lára ẹni tó fẹ́ fẹ́ àtẹni tẹ́ fẹ́ fọmọ yín fún. Sọlá àánú, sọlá bó o ní ṣe ń tìtì àwọn ọ̀rẹ́ rẹ̀ nígbà tí ẹ fẹ́ fìyàwó fún.
Wọ́n wá kí yín jọ kan lọ́wọ́ á ń rìsíìfù kọ́ọ̀lù kan kó òun bọ̀ wá ná, ọ bọ́ sí fàràǹdà lẹ́wà gbọ́ tí ń ṣẹ́ ìpè tálẹ́ni tó ń ṣépè fún báyìí, ọ jẹun lówó ni ló wá bu èpè lé lérí tó tó báyìí. Ẹ̀ mọ̀ fura ìpè sílẹ̀ ìlà àforíjìn ṣá, ó lẹ́mí àforíjìn. Ṣé tọmọ wa bá ṣe bí òṣìṣẹ́ náà ni? Ta ló ń ṣépè fún ìrí náà? Àárẹ̀ ẹ̀wọ̀n àti kékeré ni ẹ ló bu lépè tó tó báyìí, kò lè foríjìn. Àbí ń bá àwọn kan fa wàhálà, ó sì lóun nífẹ̀ẹ́ ọmọ tí yín, òun yóò fẹ́, àfi kẹ́ fi fóun, àfi kẹ́ fi fóun, àfi kẹ́ ó yẹ kẹ́ ẹ ti réṣù ẹ fẹ́ sá ni. Ó ti fún yín bad signal already. Ẹni tẹ́ bá ti rí tó dájú tí ò láàánú, ẹ̀ ń fọlọ́hún bẹ́ẹ̀ lérí ọ̀rọ̀ ìyá rẹ̀, ẹ̀ ń fọlọ́hún bẹ́ẹ̀ lérí ọ̀rọ̀ bàbá ẹ̀, kó foríjìn wọn, kó foríjìn ẹ̀gbọ́n rẹ̀ kan àbábúrò rẹ̀ kan, ó takú rárá wọ́n lé, ẹ̀yin sì fẹ́ fọmọ tí yín fún un. Sọmọ tí yín jángẹ́lì tí ò lè ṣe, ó fẹ́ fẹ́ yàwó lọ́dọ̀ yín, sọmọ tí yín jángẹ́lì tí ò lè ṣe. Tọmọ yín bá délé rẹ̀, tọmọ yín bá ṣẹ̀, bí ò ṣe ní gbẹ́bẹ̀ náà nìyẹn. Ẹni tí ò gbẹ́bẹ̀ fáwọn tó bí, kí n reason tó ní láti gbẹ́bẹ̀ tí yín? So yọ dájú, pàtàkì jùlọ tó bá ti rí ní ti ń wá lọ́dọ̀ ọmọ yín. Àwọn ibi tẹ́tì mọ̀ mọ̀ náà nìyẹn. Tábà ní rahama pé kóbìnrin ó jẹ́ ẹ àbí kọkùnrin náà dẹ̀ ní kó jó níkẹ́, àtọkùnrin àtobìnrin bẹ́ẹ̀. Kì í ṣe pé máa wò bó ní ṣe ń pẹ́ mọ́ṣáláṣí tó o, ẹ fèèlì bọ̀ láti bẹ̀ yẹn o. Torí pé ká sọ pé kóbìnrin ó ní ẹ̀sìn, àwọn èèyàn ti rò pé tí ń jẹ́sìn mọ́ṣáláṣí nìkan ló wà, ẹ ń bi irun nìkan ló wà, ń bi dédé ìjáàbù wo nílò nìkan ló wà, tán fi mọ́ mẹ́sìn obìnrin, tán sì mọ́ mẹ́sìn ọkùnrin. Nǹkan kódà gba iwájú rẹ̀ báyìí dúdú ní mọ́ kírun gan, kódà ṣòkòtò rẹ̀ ò tó lẹ̀, kódà ó ń sún náà ní wọ́n wọ one chance o, wọ́n wọ one chance. Ẹ̀sìn ó parí síbẹ̀ yẹn. Anabi ní innama bu'istu li utammima makarimal akhlaq. Ṣẹ́rí gbogbo yìí tẹ̀ ń wò yẹn, ibì kan ló fẹ́ gbé yẹn dé, ibi ìwọ ọmọlúwàbí ní gbogbo ẹ̀ fẹ́ gbé yẹn dé. Ṣòkòtò rẹ̀ ò tó lẹ̀bẹ̀ tó ní ìgbéraga. Ìgbéraga yẹn sì lànàbì rí tó fi ní kí ṣòkòtò mọ́ tó lẹ̀, ní kẹ́ ẹ mọ́ wọ ṣòkòtò ńlẹ̀, torí àwọn tán ń wọ ṣòkòtò ńlẹ̀ ńjọ́ yẹn, ìgbéraga ní mọ́ mú wọn ṣe. Ẹni tó bá fẹ́ ṣègbéraga, tó fẹ́ ṣakọ, ọ̀nà tó fi ń ṣakọ ńjọ́ òun nìkan wọ aṣọ ńlẹ̀ ń pé mo rówó raṣọ mi gan lò. So náà fi ní mọ́sàkọ ọdún ẹ̀, mọ́sàkọ ọ̀bàjẹ́, mọ́jẹ̀ káṣọ rẹ̀ ọ wọlé. Eléyìí lè ní aṣọ tí ọ̀ wá wọlé, àmọ́ gbéraga ní lọ́kàn rẹ̀ yìí, ọkàn rẹ̀ nínú ronú sí gbogbo àwọn àgbàlagbà. Ẹ tì ó tó nítorí láti mọ́ fọmọ fún ọ pé ó ní gbéraga ọ̀làhùn, torí tí ó fojú yín rí tẹ́ ẹ bá fọmọ fún tán, àbí tí ó fojú yín rí tó bá wọlé ọkọ tán, yóò sú ọkọ tó fẹ́ gan. Gbogbo àwọn kinní ìlàwò láti bẹ̀rẹ̀ tá a fi mọ́ rahma pé só láàánú àbí ọ̀láàánú, pé waja'ala bainakum mawaddatan wa rahma. Ìfẹ́ lè expire, ìfẹ́ lè kú gẹ́gẹ́ bá a ṣe sọ. Oríṣiríṣi ìfẹ́ ní bẹ ń bẹ nínú ìfẹ́ tẹ́mi wọ́n máa gùn, tí ó dàbí ìgbà pé kò lópin, tí ó dàbí ìgbà pé kò lópin. Àmọ́ ikú ọmọ ènìyàn náà lópin dodo ìfẹ́, mọ́jà tanra wa. Ikú ọmọ ènìyàn, tá a bá ti gbẹ́mìí mì, ìfẹ́ náà gbẹ́mìí mì pẹ̀lú wa, wọn ó sìn pẹ̀lú wa ni. Tó bá dijọ́ àlùkìyámà, kò sí ìfẹ́ mọ́. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o, ó ní al-akhillahu, gbogbo àwọn tímọ́tímọ́, mo fẹ́ràn rẹ, mo lè ti torí rẹ kú, wàláì mo lè ti torí rẹ jánà mọ́mọ́tò lẹ́nu, wàláì mo lè ti torí rẹ ṣe kinní kan. Ẹ ba'duhum li yawma idhin li ba'din aduwwun illa al-muttaqin. Ní tó bá dijọ́ náà, kálukú ọ̀sọ̀ tara wọn ni, ọkọ àtìyàwó ọ̀tá ni wọ́n ríra wọn sí, illa al-muttaqin, àfàwọn tán bá bẹ̀rù Ọlọ́run láyé. Sòtí túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá wo nǹkan kan lára talẹ́fẹ́fẹ́ talẹ́fẹ́ fọmọ fún, ìbẹ̀rù Ọlọ́run ẹ fi wọ́n ṣe priority. Ìfẹ́ tí kálukú wá káàkiri òun àìníkan ṣe ni. Ìsàlẹ̀ láì ìsàlẹ̀ pátápátá ni ojú wà nù list rẹ̀. Ẹ fall in love, wọ́ọ̀dù tí wọ́n náà lò fún ọ fall or rise. Ẹni bá ti wọnú ìfẹ́, ọ fall ni, kò rise. Ó yẹ kó rise ni. Ìfẹ́ tí ó jẹ́ kó rise ni kò ní. Ìfẹ́ tí ó mọ̀ mú ọ fall, ìfẹ́ aláṣìṣe nu. So lájú rẹ̀ lẹ̀ tó bá fẹ́ select ẹ partner àbí spouse tí ẹ jọ ṣayé yín, nínú ọkọ, nínú aya. Jẹ́ kí rahma tọ́lọ́ ń sọ ohun, jẹ́ kóun náà rí role rẹ̀ play, kọ́ mọ́kàndíjú mọ́ wá ìfẹ́ káàkiri. Ìfẹ́ lè gbóná, ó lè gbòdì lára ọkùnrin àbí lára obìnrin. Ṣebí ìfẹ́ ní bí owú tóbìnrin fi gún ọkọ rẹ̀ pa nítorí nǹkan fẹ́fẹ́ yàwó kejì? Ṣebí ìfẹ́ lobìnrin fi lọ́ọ́ sà sí ọkọ rẹ̀ kọ́mọ bá rí bí pàfọ́ọ̀mù mọ́ tó bá dé yàrá ìyàwó kejì? Ó ṣàkóbá ẹni tí ń nífẹ̀ẹ́ nítorí òun nífẹ̀ẹ́. Ẹ̀rí ìfẹ́ náà ló mú ṣàkóbá fún ẹni tí ń nífẹ̀ẹ́. Ìfẹ́ ló mú un bá yé ẹni tí ń nífẹ̀ẹ́ jẹ́. Ẹ dákun, ṣé ìfẹ́ yẹn láàánú àbí ò láàánú? Kò sáànú ń bẹ̀. Ìfẹ́ yẹn níkẹ́ àbí ò níkẹ́? Kò sí kẹ́ ń bẹ̀. Ìkẹ́ dẹ̀ là ń wá níbi relationship. So kí ìkẹ́ wà ń bẹ̀, kọ́mọ̀ sí ìfẹ́ ń bẹ̀.
Ó ju kífẹ́ wà ń bẹ kó má sí kẹ́ lọ. Tí ìkẹ́ bá ń bẹ nínú àjọṣepọ̀ aya àtọkọ, kódà ẹ̀ ní fura mọ́ pé kò sífẹ̀ẹ́ mọ́. Ìfẹ́ lè ti kú tipẹ́tipẹ́. Kọ́ ẹ́ pé lẹ́yìn tẹ́ so igi tán, ìfẹ́ ti kú lẹ́yìn oṣù kan, ó ti kú lẹ́yìn ọdún kan. Ntòkù ní rahma, ìkẹ́. Ìkẹ́ yẹn ni wọ́n fi ń bá a lọ, ni wọ́n fi ń sustain relationship yẹn. Ìkẹ́ yẹn lè last fún àìmọye ọdún tí ẹ ní fura mọ́. Yóò máa sanwó oúnjẹ dídí tọrọ lànà, yóò máa ṣe gbogbo tó necessary láti ṣe fọ́kọ, gbogbo tó necessary láti ṣe fún ìyàwó rẹ̀ ni yóò máa ṣe, tọrọ àánú àtìkẹ́ yẹn ń bẹ lọ́kàn yẹn, ọmọlúwàbí ń bẹ lára ẹ̀. Ìyẹn ni priority. Àmọ́ ìfẹ́ náà bíi ti kọ́mọ̀ sí ń bẹ rárá mọ́ nínú relationship, bíi ti kọ́mọ̀ sí ń bẹ kọ́, òun náà ṣe pàtàkì níwọ̀nba. Mo rò pé àlàǹfààní láti ka kí làwọn onímọ̀ sọ nípa kí ní jẹ́ ìfẹ́ ni. Àsìkò gbà wá lè ní a máa tẹ̀síwájú lórí rẹ̀ ní ìjọ́ mẹ́jọ pẹ̀lú ògo Ọlọ́run. Wákàtí kan tí ó ti pé, ó bá di ìjọ́ mẹ́jọ, kọ́lọ́run sọ wa jùgbà náà lọ, á júwe fúnra wa kí ní jẹ́ ìfẹ́, kí ni àwọn olóyè onímọ̀ Islam sọ nípa ìfẹ́, kó o lè mọ̀ gbọ́ ìfẹ́ yé. O ti àá fẹ́ dá ìfẹ́ mọ̀, ìfẹ́ gidi. Ẹni tí ń sọ fún ọ, ẹnu ní fi ń sọ pé òun nífẹ̀ẹ́, so ó fẹ́ jọ́ọ̀jì ẹ̀, ṣé ó nífẹ̀ẹ́ tòótọ́? Tẹ́ fi mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ń tà ń pè nífẹ̀ẹ́ ẹ̀nà, kálukú ń tanra wọn jẹ ni, kálukú ń tanra wọn jẹ ni. So n ti ń jẹ́ ìfẹ́ ògidì ẹ̀ ọ̀ dà mọ̀, ọ̀ wà mọ̀ ìkọ́ wọn láyé. So relationship tó bá torí bọ̀, tó bá ti mọ̀ kí eléyìí kì í ṣèfẹ́ tí wọ́n ń júwe, àmọ́ social ní rahma nínú, ó Níkẹ́ nínú, ẹ jẹ́ ń wọnú ẹ̀ bẹ́ẹ̀, kọ́ ṣáà máa kẹ́ mi, kọ́ ṣáà máa gẹ̀ mí, ká máa kẹ́ra wa, ká láàánú ara wa. Ìyẹn ló ṣe pàtàkì jù. Ẹnu wọn tá a wí, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa, Ọlọ́run jẹ́ ó ṣàǹfààní. Ọlọ́run ilé wa bá wa tó, má jẹ́ ó dàrú. Àwọn táwọn náà fẹ́ bíúdi ilé, tán fẹ́ fẹ́ yàwó, tán fẹ́ lọ́kọ, Ọlọ́run ìyàwó rẹ̀, ìyàwó ọkọ àlùbáríkà, Ọlọ́run máa ṣàbùn wọn. Àwọn ọmọ tó bùn wá jí wọn lálùbáríkà. Àwọn tán ń béèrè lọ́dọ̀ Ọlọ́run wípé kó fún àwọn ọlọ́mọ àlùbáríkà, Ọlọ́run ṣáà yọ̀ǹda fáwọn náà. Ọlọ́run bá wa tọ́ dúdú yìí tó fún wa o, jẹ́ kí wọ́n jẹ́ agbẹ̀yìntẹ́yìn ṣe ọmọ, kán wúlò fún wa láyé, kán wúlò fún wa tó bá dijọ́ àlùkìyámà. Àwọn tó bí àwa náà, ká wúlò fún wọn láyé, ká wúlò fún wọn jọ́ àlùkìyámà. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin innahu huwal ghafurur rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.